Bọ̀bọ̀ ìdáhùn táìmù ń lọ.
Ẹ̀yin tí a mi rẹ́rù mi rẹ́rù mi rẹ́rù.
Ọ̀gbẹ́ni Làlígà, irú ọ̀rọ̀ ló sọ fún ẹ oníṣọ́ bẹ́ẹ̀ jọ.
Dúró, kí ló tó tẹ ọba ẹ wò ó, bá mi tẹ̀lé lọ, ẹ lọ wò wá bàṣà bàbá wa ràbà wò wá.
Ìṣọ́ sọ́jọ́.
Ẹjọ́ lọ wò wá, ẹ lọ wò wá. Wà ìwọ ni payá tó ń sọ ń sìn.
Filẹ̀ náà ó lè jẹ́ o ti dé Roma rí, ó láti máa sọ tà ló filẹ̀.
Abba abba do Allah do anabi. Abba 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 do Allah do anabi. Má parọ́ fún mi, abẹ́ ìgbọ́ lórí burúkú ìbọn bá ṣá.
Wà ní sùúrù, kí ló tó banu jẹ́? Kí ló tó banu jẹ́? Èèyàn òkú lágbolé yín rí ni.
Olórí burúkú ni ó àbá nǹkan nu bẹ̀rẹ̀.
Ṣé ìtumọ̀ Haúsá tó ń sọ láti lé nìyẹn? Pé ẹ̀rẹ́ anything.
Ah do Allah do anabi do Allah ah do Allah do anabi.
Ṣọba gbọ́ lórí burúkú ni ẹ. Ṣọba gbọ́ lórí burúkú ni ẹ. Èmi ò fẹ́ wẹ̀rẹ̀ wọ́n lórí burúkú wà ìgbà mélòó ni òfin dọ̀bẹ̀ lẹ̀ kó pẹ́ mi o. Ó dẹ̀ gbọ́ tẹ̀ sí ẹ̀ ìjọba jẹ́ ìtàní kò ní sùúrù, kí ni problem ẹ?
Ní sùúrù, ní sùúrù, farabalẹ̀. Kí ló ń ṣe ẹ̀gbọ́n? Kí ló ń ṣe òun náà? Ó lè bẹ̀ sí abẹ́ ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ ló fi ṣe kọ́mọ ẹni. Kí ló ṣe ẹ́? Wò má kí n tún ẹ níbi tàbádé ló ń jóun ṣẹ̀rí tí ò bá nídìí ọwọ́ àlọ́ kí n jẹ́ sí èrè o ti gbọ́, ó lè rọjú wọn kọ́ lóyún ìdíwọ́ ni jọ́ o jọ́ o.
Wà á jẹ́ wá ṣàlàyé nǹkan kan fún ẹ. Ṣòro yẹ̀ wàhálà tó bá jẹ́ sí èrè á jẹ́ kó ti bá àwọn ọmọ Yíbò dòtò.
Ọ̀gbẹ́ni dúró náà, ẹjọ́ plan ni àbí ẹjọ́ plan ẹjọ́ plan
Ìjọba lọ́dọ̀ ilé àbọ̀lórí burúkú ni ẹ.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló fẹ́ ṣe? Ọ̀lẹ́yọ̀ Damiu Ọ̀lẹ́yọ̀, èmi ló fẹ́ gbèrò jáde sí. Dami lóhùn, ṣò fẹ́ gbọ́ tí máa ń yẹ̀ ń bí wọ́n á gbọ́ lágbólé yín, wọ́n máa bẹ̀ lárò kó tó délé èmi tó bá yìí tó bá wọlé kan Dami lóhùn.
Pàdí mi àlè. Ó mọ̀ pé mi ò bá yín drag gbogbo bẹ́ẹ̀ tẹ́ ń drag yẹn, mọ̀ pé owó lèmi ń target torí ó ní plan. Ó ṣáà rí pé gbogbo bẹ́ẹ̀ ń drag mi sọ̀rọ̀ kankan.
Kò yẹ kó jẹ́ wọ. Jesus Christ, save me my God. Ah! Yeah, what the? Ọ̀lẹ́yọ̀.
Lórí burúkú làwọn pípù èmi tí mo ti plan bí màá náwó mi.
Ayé ẹ má fi gé mi, ẹ má fi gọ́mọ mi, abẹ́fẹ́lẹ́. Ẹ má fi gé mi, ẹ má fi gárá ilé mi o, abẹ́fẹ́lẹ́.
Abẹ́fẹ́lẹ́ o.
Ayé ẹ má fi gé mi, ẹ má fi gọ́mọ abẹ́fẹ́lẹ́.
Ẹ má fi gé mi, Ẹ má
fi gé mi, ẹ má fi gárá ilé mi o, abẹ́fẹ́lẹ́.
Àdáńbá níjà lóòótọ́ o, ẹni ìjọba lè pera ẹ lọkùnrin lọkùnrin. Ààyè tó tó, ìjímèrè tó lóun kò fẹ́ sáré o. Ọwọ́ ajá ni ò tó, ni ò tó.
Ayé ẹ má fi gé mi, ẹ má fi gọ́mọ abẹ́fẹ́lẹ́.
Ẹ má fi gé mi, Ẹ má fi
Ẹ má fi gé mi, ẹ má fi gárá ilé mi o, abẹ́fẹ́lẹ́.
Gbọ́gbọ́n bàtà ni àtàgbé, ìkàmùdù ta ni àtàlà o, àtàlà o. Bóyin bàtà ni àrórò o.
Ẹ má fi gárá ilé mi o, abẹ́fẹ́lẹ́.
Ló ń ṣekú pé ṣinṣin, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ń ṣekú pé ṣinṣin. Bí gbàràn mi bá di ẹlẹ́rù, tájínífẹ́ bá ń dọ̀kọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ọlọ́rọ̀ sílẹ̀, ó wá ń pa aláfohùnfojú rí o.
Ayé ẹ má fi gé mi, gọ́mọ mi,
Ẹ má fi gé mi, Ẹ má fi gọ́mọ mi,
Ẹ má fi gé mi, ẹ má fi gárá ilé mi o, abẹ́fẹ́lẹ́.
Ẹ má fi Àtàkùrọ̀ Ojú kan ṣoṣo là dání, olójú méjì lábẹ́fẹ́lẹ́ o. Ọmọdé ẹ má fàbẹ ìfarí ṣeré. Ẹ má fi ṣeré o. Wọ́n ń yani lára gbọgbẹ́. Ẹni fojú agbára wo kúdẹ̀tì. Omi á gbé lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ o. Abẹ́fẹ́lẹ́.
Ayé ẹ má fi gé mi, ẹ má fi gọ́mọ Abẹ́fẹ́lẹ́.
Ẹ má fi gọ́kọ̀ mi. Ẹ má fi
Ẹ má fi gé mi, ẹ má fi gárá ilé mi o, abẹ́fẹ́lẹ́. Ayé ẹ má fi gé mi, ẹ Má fi gọ́mọ̀ Abẹ́fẹ́lẹ́.
Ẹ má fi gáyà mi.
Ẹ má fi gé mi, ẹ má fi gárá ilé mi o.
Àdábánijà lóòótọ́, ìjàmbá ló ń gẹ́ra ẹ̀ lọ́kùnrin.
Abẹ́fẹ́lẹ́.
Ayé tó.
Àgbẹ̀ kó wá wí, ẹni bá àgbẹ̀ kó wá wí, kéwù àwọn bàbá gbà wá níta wá, ẹni bá àgbẹ̀ kó wá.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Orúkọ ọmọ náà yóò mọ̀ jẹ́ Abdulwaris.
Ẹgbọ́n náà tóbi. Àwọn àfáà wa ní orúkọ ọmọ náà wà máa jẹ́ Abdulwaris.
Ọlámipọ̀.
Ọlámipọ̀.
Ìfẹ́tómi.
Ìfẹ́tómi.
Ayọ̀tólú.
Ayọ̀tólú.
Ọmọ Alájà Zainab.
Ìyá ọmọ ń jẹ́ Alhaja Zainab.
Orúkọ bàbá rẹ̀ ń jẹ́ Bashir.
Wọ́n ní bàbá ọmọ àsìmọ́ jẹ́ Albashir.
Olódùmarè Ọlọ́run ọba ó bàṣírí gbogbo wa.
Wọ́n lọ́lọ́wọ́ bàṣírí gbogbo wa.
Wà bàṣírí mùmínì náà. Ọlọ́run ọba ó bàṣírí wa.
Allahu Akbar.
Ẹ ṣe rí Abdulwaris tẹ́ ń wò yìí.
Wọ́n ní Abdulwaris ọmọ tẹ́ ń wọ ọmọ alálùbáríkà ni.
Ìtumọ̀ orúkọ ọ̀hún ni pé ọmọ tí yóò padà wá jogún ayé.
Ọlọ́mọ tí ó padà wá jogún ayé.
Ṣé ẹ mọ̀ pé bí ọmọ bá jogún ayé, ó túmọ̀ sí pé ẹ̀mí ọmọ náà ogun nù.
Allahu Akbar.
Yóò lọ́lá, yóò nípò, yóò náwó, gbogbo nǹkan téèyàn ní láyé ni ó ní. Ṣé ẹ mọ̀ pé ẹ̀mí gígùn ní í sànyà?
Allahu Akbar.
Ọmọ tó bá ti wá jogún ẹrú, ṣe mọ̀ pé òun ló lẹ́rù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa wo orúkọ dáadáa, ká máa sọ orúkọ.
Ká máa sọmọ wa.
Orúkọ ń bẹ nínú tírà bíbà.
Wọ́n lórúkọ ń bẹ́nu Àlùkùránì, ń bẹ́nu tírà bíbà.
Bó o bá ti wọnú Àlùkùránì tó wo orúkọ, tún lọ sínú àdísì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kó o tún wo orúkọ tó wù kó sọmọ.
Sallallahu alaihi wasallam. Wọ́n ní kéèyàn tún wo orúkọ tó wuyì sọmọ rẹ̀.
Ẹ ní kúkúrú,
Wọ́n ní ní kúkúrú èdè.
orúkọ ọmọ la gbé jáde o.
Orúkọ ọmọ la gbé jáde.
Gbogbo ẹni tí ó bá wá sanwó orúkọ àtẹni tí ó bá dúpẹ́ fúnra rẹ̀, bisimilayi subuhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin AlhamduliLlahi
Rabbil izzati amma yasifun, salamun alal mursalin, AlhamduliLlahi rabbil alamin. Wárí sílá sọ́mọ́ wa. Kó dàgbà kó ojú bàbá ẹ̀ lọ. Wárí sílá sọ́mọ́ wa. Kó dàgbà kó ojú màmá ẹ̀ lọ. Wárí sílá sọ́mọ́ wa. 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 Kó dàgbà kó ojú bàbá ẹ̀ lọ. Wárí sílá sọ́mọ́ wa. Kó dàgbà kó ojú òbí ẹ̀ lọ. Wárí sílá sọ́mọ́ wa. Wárí sílá sọ́mọ́ wa o. Wárí sílá sọ́mọ́ wa.
anakumula.
Ẹ ṣe àfà, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àdúrà tẹ́ gbà fún ambílẹ̀ mi. Ṣé wàá rẹ́ni tó ń ṣe ìkómọ ID? Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ wa ni. Fún gbogbo àdúrà tẹ́ ti gbà fún ID nípa ọmọ ẹ pé ó máa ṣoríire, ó dẹ̀ máa lálùbáríkà. Àfà, mo fẹ́ sanwó àdúrà ẹ. ID, long life and prosperity fọ́mọ ẹ. Owó àdúrà yẹn rẹ̀. Ṣé tí wàá rí àfà, èmi jẹ́jẹ́ bí èèyàn kan tó yẹ pé nǹkan máa ń jọ mí lójú gan. Ṣé rí gbogbo preaching, gbogbo wàásù tẹ̀ ń wàásù látàrọ̀, ó touch mi gan, ó wọlé sí mi lára gan, irú òde ṣẹlẹ̀ sí mi rí. Fún ìpẹ́ wá jẹ́ èèyàn Ọlọ́run àfà, fún gbogbo preaching tí mo gbọ́ lẹ́ni tó dẹ̀ wọ̀ mí lára. Àfà, mo tún sanwó yẹn, mo sanwó preaching òun nìyẹn. Àfà.
Hello, hello. Ẹ dákun, ẹ pè wọn bàbá padà, ẹ pè wọn bàbá bí tí wọn bàbá wà yìí, wọn ò lè gbé fóònù báyìí. Ẹ pè wọn padà, ẹ pè wọn padà, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Àfa mi kalẹ̀ pa fóònù.
Ẹ dákun, ẹ dákun, international ni o, international ni, ẹ jẹ́ n sáré dáhùn lóhùn. Alo, salam aleykum. Tani? Ah, Yétúndé alẹ́ ṣe lọ́yẹ́. Anakumula, anakumula, ẹ ṣeun, ẹ dákun, n ó pè yín padà.
Fún àdúrà tẹ́gbà fún gbogbo àtàwọn abílẹ̀ yìí, mo fẹ́ kẹ́ fún wa ní àdúrà ipe tá a ṣe fi lé wa lẹ̀ láyọ̀ àtàláfíà, gbogbo wa tó padà wá bálé wa láyọ̀ àtàláfíà. Ẹ jọ̀ọ́, mo tún sanwó àdúrà yẹn, òun rèé. Àfáà yìí tó wà pàtàkì jù òun lélẹ́yìí. Ṣe rí ọ̀rẹ́ wa kan wà ń bí, ọ̀rẹ́ mi pàtàkì, ọ̀rẹ́ mi, close friend mi, best friend mi ni, tó jẹ́ wípé ó wà nínú ìṣòro ńlá kan. Àfà, close to 4 years nsìn, ó ti ń tó ọdún 4 tíyàwó ẹ̀ ti wà nú oyún tí ó dẹ̀ bímọ. Àfà ẹ̀ sọ fún mi, ṣe gbọ́rọ̀ eléyìí rí? Ó wà touching. Tó máa fẹ́ kẹ́ gbàdúrà àfà ìjọ gbogbo yín, kẹ́ gbàdúrà fún ọ̀rẹ́ mi kíyàwó ẹ̀ kó lè deliver safely, kó sọ̀kalẹ̀ dá, káàgán bá ṣènáwó, kó náà ṣe kó mọ, ká bá yọ̀ bá ṣe ń bá dòwú yọ̀ lẹ́ni.
Ẹ dákun, ọ̀rẹ́ yín ọ̀dà.
Ọ̀rẹ́ mi náà rè àfà.
Ẹ dákun ẹ mọ̀.
Ẹ mo tún sanwó àdúrà yìí.
Ẹ dákun, kí ló kọ yín?
Kúnlé ni sà.
Kúnlé.
Ẹ káwọ́ lẹ̀, àwọn èèmọ̀ káwọ́ pọ̀nyà lójú àwọn bàbá wa nígbà tẹ́ dúró wájú Ọlọ́run ni.
Wàláì. Ẹ mọ̀ fọkàn yín balẹ̀. Tẹ́ bá ti rí ọ̀ bàbá, àrólé Ọlọ́run lẹ rí nfa. Àrólé Ọlọ́run náà fa.
Wọ́n ní ìyàwó yín ń bẹ nínú oyún láti bí ọdún 4. Ẹ ṣe é nígbàgbọ́ pé yóò bímọ?
Mo gbọ́ lọ́n gbọ́ sà.
Ẹ ṣe é gbà pé nígbà tẹ́ ẹ ti fojú kàn wá, ìyàwó yín yóò bímọ? Wò mí aya mi, fọkàn rẹ balẹ̀, ṣé o ti gbọ́? Kúnlé, ẹ gbà. Bí mo ti fẹ́ kó o wò gẹ́lẹ́ náà lọ wò ó. Wò bíntín bíi tí ò tó nǹkan. Ó mọ̀ wò pé ládùúrú gbogbo owó tó ná tó kó fún wa, ṣé n tá fún ọ náà nù? Láìla ìlàlà bí ti ń wò bó ti ń wò àkèrèkòrò nù. Wọ́n tún ní orúkọ Ọlọ́run la sà síbẹ̀. Bí àwọn baba ńlá baba wa bí wọ́n ti ń sà, bẹ́ẹ̀ làwa náà sà. Bó sì ti ń jẹ́ fún wọn, yóò jẹ́ fẹ́yìn náà. Wọlá mọ̀kámọ́ Ibrahim, wọlá Shehu Hamada Tijani, wọlá Shehu Abdulkadiri, wọlá àwọn bàbá bàbá tí wọ́n ti lọ, wọlá bàbá bàbá tó tún ń bẹ láyé, ọlá àtẹ̀ tí wọ́n fi ń kírun, ọlá aláwàní tí wọ́n ń ké, wọlá àtẹ̀sùbá tí wọ́n ń fà, yóò jẹ́ fẹ́yìn náà. Ẹ ṣe rí wọn tún ni, bó bá ti fẹ́ mu ọmọ mi, ẹ mọ̀ ta díẹ̀ díẹ̀ sínú omi. O lè mú láàárọ̀, o lè mú lọ́sàn-án, o lè mú lálẹ́, kó ṣáà mú bí ijọ́ mẹ́ta, fódìdí ọjọ́ mẹ́ta. Bóńgbẹ bá ń gbẹ kó fi ṣomi mu, bó ti wà ẹja fi yòókù lẹ̀ sọ fọlọ́wọ́n àtànábì mọ́ ọmọ. Ẹ̀gbọ́n mi, èyí tó tún wá ṣe pabambarì ń bẹ̀. Ìwọ ọkọ, láti sìn lọ, mo fẹ́ kó o mọ súnmọ́ ìyàwó rẹ̀ dáadáa, kẹjọ mọ́ láṣepọ̀, kó o súnmọ́ gidi. Onípọ̀ lóyún. Oyún tí ń bẹ nú rẹ̀, ṣé ó dédé débẹ̀ ni? Àbí ara rẹ̀ kọ́ ni Ọlọ́run ọba mi ọba àlékè ló gbà ṣe àṣẹ sí ni? Àbí ọ̀kan ló fún lóyún? Ṣé rí gbogbo èròǹgbà tọlọ́run ọba ni? Nígbà tẹ ẹ ti náníyàn pé ó wù yín kíyàwó yín bí wẹ́rẹ́, yóò sì bí. Wá fàwòrí ìdù àmọ̀rí ìlànà ìlànà bàṣẹ́rù bílẹ̀ ìbáàdì. Yóò bí. Ọlọ́run ọba ló ní gbogbo àsìkò, ló ní déédéé, òun ló ní ohun gbogbo, ló sì lè ṣe ohun gbogbo. Ẹ bó ti rí nù pẹ̀lẹ́ aya mi.
Ẹ ṣe ẹ ṣe àfà.
Ẹ ṣeun.
Ọlọ́run àdúró tì í sà.
Ẹ̀yin náà ti ṣe yán, adúrú owó tẹ kó lẹ̀ ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ẹ sà, owó kọ́ ló tiẹ̀ wà áfítà. Owó kọ́ la wà áfítà sà. Ẹ mo fi ń dá yín lójú pé tọ́lọ́run bá jogún nǹkan tí mò ń fẹ́ ní rọrùn, gbogbo nǹkan tẹ́ ní, mo fi dá yín lójú pé kò tíì tó. Nǹkan tí màá ṣe fún yín, ẹ jẹ́ n fi sọ́kàn. Ẹ ṣé, Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Ẹ fi yòókù lẹ̀, àní dákẹ́ àdúrà.
Ok sà.
Bá a ti ń gbàwẹ̀ láàmú gbàdúrà. Àwa náà sì mọ̀ bá yín ṣe wọ́fà wèrè ìdú àmọ̀rí ìlànà ìlànà bàṣírù bílẹ̀ ìbáàdì. Ara ò ní ní. Ẹ ṣe, ẹ ṣe.
Pẹ̀lẹ́.
Ẹ jẹ́ bá yín mú nǹkan kan ká ẹ fi ẹ gbèsè.
Ok sà.
Ó ti tán, ojú bá ń lọ. Ẹ ṣáà ti ṣe bá ti fẹ́ ṣe pẹ̀lú ògo Ọlọ́run àti lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ya, subhanallah. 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 Ya qawi. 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 Ya qawi.
Ṣẹ̀gẹ́ ẹ ọmọ ẹrù afa. Ọmọ àná yẹn ò dẹrùn rárá o.
Kúnlé.
Ṣẹ́gun, jọ̀ọ́ má bínú, jọ̀ọ́, torí Ọlọ́run jẹ́ pé padà, jọ̀ọ́ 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 má bínú, mo sáré lálejò ní, jọ̀ọ́ má bínú.
Ok. Àfà, ibo lẹ ti ń bọ̀?
Ṣé o mọ̀ wípé èmi ti di abara méjì ni?
Abara méjì? Kí náà ń pè bẹ́ẹ̀ yẹn?
Èmi kì í ṣara ayé bíi tiẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, mo ti dèrò ọ̀run. Ìjọ mọ̀ wípé iṣẹ́ ẹ̀ tí mo dáwọ́lé, òun ló ṣokùnfà ikú mi tí mo kú, òun ló sẹ̀mí gígùn di kúkúrú.
Àfà, kò sí nǹkan kan tó ṣe yín, ẹ̀yin lẹ dúró yìí. Àbí ikú bíi ti báwo?
Ó mà ṣe o. Mo mọ̀ pé kò tí ì yé ẹ, àmọ́ tó bá pẹ́ tó yá, ó yìí máa yé ẹ. Ohun tí mo kàn mọ̀ lọ́rọ̀ lé ayé ni pé àtúbọ̀tán òun ló jà jù. Olówó ò ní kú, olówó ò ní sun sánmọ̀, tálíkà ò ní sun lẹ́lẹ̀ o. Olówó á kú, tálíkà á rọ̀run alákejì. Wàhálà hákìbátú lélẹ̀ mọ̀ntẹ́kínat. Gbogbo ìwà tẹ́dà bá mọ̀ wò láyé kó máa wù lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Àfà, àfà, àfà.
Kí ló dé? Ọkọ mi, ṣé kò sí? Kí ló dé?
Mo rí Ṣéwù ni.
Kí ló ṣe wọ́n?
Mo lọ sọ́dọ̀ Bọ́lájí ọ̀rẹ́ mi. Bí mo ṣe ń bọ̀ wálé pé kí n wọnú mọ́tò mi, bí mo ṣe rí kọ́ Ṣẹ́gun lórí aago mi nìyẹn. So bí mo ṣe ń bá a sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, òjijì mo kàn rí àfà tó yọjú sí mi látẹ̀yìn. Mo ti ń kí wọn pé kí náà wá sí ládùúgbò yìí, níbo náà ti ń bọ̀. Párátá máa dá mi lóhùn. Wọ́n ní mo jẹ́ mọ̀ pé iṣẹ́ wa táwọn ṣe lọ́wọ́ ó ti ṣokùnfà ikú àwọn báyìí.
Ẹ́ ah, lágbára Ọlọ́run, aláìbí ìran bí oníṣẹ́ láàfáà lórí, lágbára Ọlọ́run ò ní kú, olóore wa mà níwọ̀n. Ìwọ ò ní kú o, lágbára Ọlọ́run, ọkọ mi alágọ̀ alágọ̀.
Àfà ò gbọ́dọ̀ kú o, àfà ò gbọ́dọ̀ kú, àwọn náà là ń fọkàn tán wípé gbogbo.
Àfáà ò ní kú. Àfáà ò ní kú, ẹ jẹ́ ká sùn. Lágbára Ọlọ́run. Ẹ dẹ̀ mọ condition tí mo wà tètè dáyà já mi tó yẹn.
Ẹ̀yin ò sí lórí ìtẹ́ mọ́, orí ìtẹ́ dòfo, àtàǹpàkò sí lọ́wọ́ wọ́dì làgbà, ẹ̀yọ̀ wá sí lórí ìtẹ́, orí ìtẹ́ dòfo, ẹni ńlá lọ.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni nǹkan tí a gbọ́?
Òótọ́ ni o.
Pé kí ni?
Ṣé o kú o?
Ṣé o kú? How?
Ó ti débi ni.
Ọ̀rẹ́, mo ti débi, kò pẹ́ tí mo gbọ́ sí náà lèmi ṣe ń sáré bọ̀, mo mọ̀ pé iná ẹ̀ ti gbọ́. Ṣé o ti kú o?
Bọ́lájí, ládùúrú àdúrà tí mò ń gbà tí mo dẹ̀ ń gbìyànjú pọ́lọ́run ti fẹ́ ṣògo fún mi tó wọ́n tàfà tó ṣe fún mi.
Ẹ má bínú, irú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣọ́ máa ń kú ni, irú kú wo ló pa Ṣéwù?
Akànyẹ́dẹ́ gbogbo wọn lóru náà ní gbogbo bá sá lọ bẹ̀. Bàtà dán wọn gbá orí mú, gbá pamú, gbá gbogbo ara mú. Kátó ní ká gbé wọn di gbàgbà bọ́lẹ̀, ibẹ̀ náà kú sí.
Ọlọ́jọ́ dé.
Wàlá wàlá wàtá lílá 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 sí subhanallah walhamdulillah wàlá
hawla wàlá quwwata
ilá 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 lórí ọ̀rọ̀. Ẹ̀yin náà ti gbọ́.
Ẹ ṣeun, ẹ kú bá wa dárò Ṣéwù wa. Ẹ rí ọjọ́ kú ẹni ìpè ká yẹ ẹ́, àsìkò ló tó. Àdúpẹ́ pé ikú káṣẹ́ rí mọ́ bàbá lọ́wọ́. Ẹ Ọlọ́run á fi kú re pàwá náà, a ní tètè fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ dákun torí Ọlọ́run. Ṣe rí ẹni tó gbẹ́lẹ̀ òun ló pòkú mọ́, ẹni tó sunkún ariwo lásán ló ń pa. Gbogbo wa la sì mọ̀ pé awálé ayé yìí a sì fi ilé ayé yìí sílẹ̀ lọ́jọ́ kan. Torí ìdí èyí, àwọn àfáà ti wà bíbá nítẹ̀kù, wọ́n ti ń retí pé ká gbòòrò wa.
Ojú àfá mi ò ní fọ́ o.
Ojú bàbá padà fọ́.
Etí àfá mi ò ní di o.
Ọlọ́run ọlọ́run, etí bàbá padà di.
Ìjọ jíjẹ, ìjọ ìdíjẹ, ìbò làbá àbá ti lọ. Ibo làwọn ọmọ gẹ́fẹ́ fojú sí, ibo la fẹ́ gbà.
Àfàmùkáyà, ẹ má jà bara jẹ́ o. Wa ìsà jaa ajaluhum la yastakiruna sa'atan wala yastakdimuna. Básìkò ní kálukú bá ti tó, ìṣẹ́jú kò ní lè kò sì ní dín. Àsìkò bàbá ló tóun.
Àfàmùkáyìlá, ẹja lọ sin bàbá, ẹ má bara jẹ́.
Ìjọ jíjẹ, ìjọ ìríjẹ.
Àfàmùkáyìl, ẹ má jà dààmú ara wa.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́wọ́ yín o.
Ẹdun ẹdẹ́kun, bàbá ti padà kú náà nù.
Ẹ ní sùúrù.
Ìjọ jíjẹ.
Wàlá oríṣà alifa bẹ́ẹ̀ bá lọ 1,000 ọdún láyé súnmọ́ àlùfáà ní bàdá kó tún wá lu méjì sí kó di mẹ́ta. Kò jọ́kan jọ́kan á gbé sáré náà ni.
Ọ̀rẹ́ kò jẹ́ ṣe wù. Kí lè ní wá ṣe lè yí ilé ayé kí ikú gan yóò sàn ju kí ṣe wù kú lọ.
Ẹ má jà bara jẹ́. Ẹ já sọ̀rọ̀ láti sin bàbá, ẹ má jà bara jẹ́.
Ibo la fẹ́ lọ?
Ẹ ti di àbẹ́ ìkọ́ni mo pẹ́ ni mo ní ẹ̀wọ̀n.
La ilaha illallah.
Ọ̀yá, gbẹmu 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 gbẹmu. Ọ̀kàrẹ̀. Ṣé o mú tán? Ní sùúrù, fìdí ẹ̀ lélẹ̀ jókòó. Ní sùúrù, ní sùúrù, báwo ló ṣe ṣe? Dúró dúró, dìde, jókòó jókòó báyìí, fìdí ẹ̀ lélẹ̀, fìdí ẹ̀ lélẹ̀. Kí ló ṣe ṣe? Inú wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ti sọ bẹ́ẹ̀, kò séwu, ṣùgbọ́n mú mọ́ra. Wò ó, bó bá ṣe ń ṣe é ni kó máa sọ fún mi, máa sọ fún mi.
Mọ́mí, kí ló ṣẹlẹ̀?
Ẹ kò séwu, kò séwu, má bọ̀, má bọ̀, má bọ̀. Ìwọ́dà, ìwọ́dà, ìwọ́dà. Kò sí kankan, ayọ̀ ni, ayọ̀ ni. Àgbo tí mo gbà wá fún, wọ́n dẹ̀ ti ṣàlàyé fún mi pé tó bá ti mú bó ṣe máa ṣe náà rí. N tí wọ́n máa ṣe fẹ́mi nísìnyí ni pé wàá wọlé lọ kó lọ mú kọ́kọ́rọ́ mọ́tò, ó yá lọ hospital, hospital. Wọ́n ti sọ pé bó ṣe máa ṣẹlẹ̀ náà. Ṣé kíá, ṣe kíá, ṣe kíá.
Tó bá ń ṣèyàwó a máa ṣọkọ. Tó bá ń ṣèyàwó a máa ṣọkọ. Jọ̀nàjọ̀nà lọkọ a máa sáré. Ọjọ́ ìkúnlẹ̀ lálá ló ń gbóná o.
Lọ́jọ́ ìkúnlẹ̀ yẹn.
Tó bá ń ṣèyàwó a máa ṣọkọ. Tó bá ń ṣèyàwó a máa ṣọkọ. Jọ̀nàjọ̀nà lọkọ a máa sáré.
A máa sáré.
Ọjọ́ ìkúnlẹ̀ lálá ló ń gbóná o.
Kò séwu o, ayọ̀ ni o. Kò séwu, rọra rọra. Máa mú mọ́ra ni, máa mú mọ́ra, ṣírí sókè o. Máa mú mọ́ra.
Mr. Kúnlé.
Ah, doctor.
Ẹ káàsán, mọ́mì.
Ẹ kú iṣẹ́, ìjà ni.
Ẹ káàsán ma, yes ma.
Báwo ni?
Well, àdúgbò fọlọ́run, ara ẹ̀ ti balẹ̀. Ẹ mọ̀ bó ṣe máa ń ṣe tó máa ń filẹ̀ náà nìyẹn. So ara ẹ̀ ti balẹ̀.
Again.
Ọmọ ọ̀dẹ̀ tí wàlẹ̀ náà.
No.
Tún pẹ̀.
Mọ́mì ṣẹ́rí, mi ò mọ̀ bóyá Mr. Kúnlé, bóyá wọ́n explain àwọn ọ̀rọ̀ tí mo bá wọn sọ fún yín.
Ọ̀rọ̀ tí mo sọ fún yín yẹn náà ni.
Wọ́n bàbá mi ó ṣàlàyé fún mi, ó ṣàlàyé, a dẹ̀ ti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ, mo ti jáde. Ara ìgbésẹ̀ tí mo gbé òun náà ló gbé wa débi ilé ni. Bíi pé ká dẹ̀ débí kó dẹ̀ bímọ wọ́ọ́rọ́wọ́ ni.
Definitely ìgbésẹ̀ tẹ́ gbé yẹn kò tíì tó. Ẹ ní láti tún ìgbésẹ̀ yẹn gbé. So màá kàn advice kẹ́ padà sí gbé ìgbésẹ̀ yẹn again. Alágbára Ọlọ́run, ẹ gbé sí ayọ̀.
Mi ò.
Àwọn títí ìrọ̀lẹ́ ó yẹ ká lè discharge ẹ.
Ẹ ká tún máa lọlé.
Yeah.
Kò burú.
Ẹ ṣé gan ni.
Ṣé mo dúpẹ́ o?
Okay, Mr. Kunle.
Ẹ kú iṣẹ́ o. Kí la fẹ́ ṣe? Wọ́n ní gbèsè tàbí ó ti tò náà ni. Àá tún múra náà ni. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gbàkóso ńjọ́ kan. Àti ẹ̀wá bí léèrè bóyá a lè lọ wò.
Wọ́n ní ara ẹ ti balẹ̀, ó túmọ̀ sí pé a ní chance láti wọlé nìyẹn.
Ohun tó ṣẹlẹ̀, ọmọkùnrin tó mú wá ẹ, Kúnlé àbí kí ló korúkọ ẹ̀?
Ọlákúnlé.
Àdá fún ẹ, o ò lè fẹ́ o.
Kí ló dé sọ bẹ́ẹ̀?
Kì í ṣọkọ ẹ̀. Ṣé orí ẹ̀mí tó ń bá mi gbé, ẹ̀mí tó ń gbénú mi, ó sọ fún mi pé o ò lè fẹ́ o.
Àǹtí, ẹ dẹ̀ mọ̀ pé mi ní any other person nínú ayé mi. Ẹ mọ̀ pé òun nìkan ṣoṣo ni. Ìfẹ́ mi ni ẹni tí mo nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn òun ní Kúnlé. Ẹ wá sọ fún mi sí pé mi nífẹ̀ẹ́.
Ṣílẹ̀ mo ló lè fẹ́? Ṣé etí ìgbà lẹ́nu ni? O ò lè fẹ́ o. Ẹ ò lè fẹ́ o.
But why, àǹtí mi? Why now?
Kò sí. Wojú mi, Ṣílẹ̀, mo fẹ́ bi ẹ́ léèrè question kan. Ìgbà tí màmí ti ṣaláìsí, ta ló kù fún ẹ gẹ́gẹ́ bí ìyá? Ta ló tọ́ ẹ dà báyìí?
Ẹ̀yin ni, you are everything to me. Kò dẹ́ kẹ́ ṣe irú nǹkan báyìí fún mi ní moment. Ah ah, ẹ̀yin náà ẹ wo, we've gone far láti iye ọdún tèmi àti ẹ ti jọ ń go out. Ẹ sọ, ẹ make mention ọ̀run nǹkan tẹ́ ẹ sọ. Ó wá di that minute and fix gba àwọn thirteen put everything in place. Ẹ wá sọ fún mi nísìnyí kí n lọ wá ẹlòmíì àbí kí ni nǹkan tẹ́ ń sọ?
So in that sense, ó yẹ kó yẹ pé mi ní lajú mi sílẹ̀. Kì í ṣègbà tó tó báyìí tí ire ayọ̀ tó ti fẹ́ ṣojú mi ni màá wò wọn, màá jẹ́ kó wọ kòtò lọ. Kò possible, ò ní wọnú kòtò.
Ẹ jẹ́ kí n fẹ́ tó tinú mi wá o. Ẹ jẹ́ kí n fẹ́ tó tinú mi wá.
Ah, kí ló dé sí?
Ó jókòó, Kúnlé.
Ah, ẹ rà mà.
Jàre bàbá mi. Yeah.
Ṣé wàá okay ma?
Yeah, I'm fine.
Kí ló ṣe ẹ́? Kí ló jẹ́ tó jẹ́ wàá kọrẹ lọ?
Ọjà máa lọ.
Ṣebí wọ́n ló sọ fún mi pé ká wá ní little time pẹ̀lú àǹtí?
Ẹ aṣọ àti nice time pẹ̀lú jẹ́ àmà lọ sọ.
Má dànù ń jàre. Ǹjẹ́ kúrò ṣàlàyé fún ẹ simple sentence. Ṣé wọn pé mo fi ń lẹ́lẹ́kọ̀ọ́ èmi dìde wọlé. So ìgbà tó ń fi wá bá mi nínú ilé yẹn, ó bá mi tí mò ń receive call kan lọ́wọ́. Ibì kan wà tí mo gbọ́dọ̀ lọ sínsìn. Within the next 10 minutes, mo gbọ́dọ̀ débẹ̀. Ìyẹn ló ń ṣe ń bínú pé èní tó ń wá mú ẹ kí mi kankan mọ́ ní à there's plenty of time, of course. Ṣó ti yé ẹ? So wọ́n tó ṣẹlẹ̀ nìyẹn.
Àǹtí, ṣé kò dẹ̀ ń síbi ni?
Kì í ṣe ti bínú. Màá wá ọjọ́ tí bá mọ̀ pé máa wà ní tí mi ní jáde rárá. Tájọ́ máa ní nice time pẹ̀lú ara wa the whole day. So màá sọ fóun á lè fi iṣẹ́ mi jẹ fún ẹ. Ṣó ti gbọ́? Kẹ wá ṣe jẹ́jẹ́ o, Kúnlé. Jẹ́jẹ́ ni kẹ ṣe, má jà o.
Àǹtí mi wí o. Àǹtí mi wí pé kí n má fẹ́ ọmọkùnrin yìí. Mo kọ̀ jálẹ̀, mo takú mọ́ lọ́wọ́ pé sẹ́ẹ̀ òun ni mo gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ adé orí mi. Ẹ wò mí, mo wá dẹni tó ń ru oyún ọdún 4 kiri níbi tí gbogbo ẹgbẹ́ mi ti ní oyún oṣù 9. Èmi ń gbé ọlọ́dún 4 kiri. Ah, ìwọ Ọlọ́run, ṣé bí mo ṣe máa gbé ìgbé ayé mi kiri nìyí? Àmọ́ àǹtí mi, ìkà lẹ ṣe o, ìkà gidigidi ló ṣe fún mi. Nítorí tó bá ti sọ ìdí fún mi tẹ́lẹ̀ ni pé kí n má fọmọkùnrin bá ti gbọ́. Ọlọ́run ṣàánú fún mi. Àánú rẹ nìkan ló kù tí mo fẹ́ báyìí o. Má jẹ́ ń bóyún yìí lọ.
Mo sọ fún ẹ Kúnlé, gbogbo hope tí wọ́n á ní ìsìn ó wà lórí contract yẹn ni. Do you understand? Mo ti channel gbogbo thoughts mi, contract ṣá, kọ́lọ̀ ń jẹ́ kó wọlé, kọ́lọ̀ ń jẹ́ kó wọlé, and by his grace mo believe pé ó máa wọlé. Ṣòtú wọn mọ̀ èyí tó jẹ́ kí inú mi dùn ní gbogbo ẹ̀. Ṣorí ìyàwó mi Mojí, Mojí lálàá sí mi o. Ó sọ fún mi pé òun rí inú àlá pé mo win contract yẹn. Ẹjọ́ inú mi fi dùn, ọ̀ tó wá sọ fún mi pé kí n gbàdúrà gan ni o, pé kí n má lọ rely lórí àlá. Bẹ́ẹ̀ tèmi gan mo á fi àdúrà sí i. Mo tún wá tún advice ara mi pé mo gbọ́dọ̀ jáde gan, mo fẹ́ jáde, máa jáde.
Bọ́lájí, mo fẹ́ kó mọ̀ kankan dájú pé ìyàwó gidi lọ́lọ́run fún ẹ. Mo rántí ijọ́ kan tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀ pé ìyàwó ẹ̀ sọ pé kó má ṣe nǹkan kan, pé òun rí nínú ìríran. At the end of the day, so rántí pé ọ̀rọ̀ yẹn padà ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀.
Sórí lè tó wá sọ fún ẹ, mi ò fẹ́ kó fi ṣe rárá tó.
Mo fẹ́ kó try kó dì mú. Gbogbo nǹkan láyé yìí tó bá ti heavy, tí yẹn bá ń lé, ó nídìí àdúrà o. Tó tọ́, mo fẹ́ kó pray. Mo dey believe pé Ọlọ́run ọba ò ní fi ẹ́ lẹ̀ nígbà kankan. Èmi tí mo jọ́rẹ̀ ẹ̀ náà, igbe kódà kódà ni mò ń ké fáà méjèèjì. Tó máa ń rí mi báyìí ní rere, kọ́ dẹ̀ máa rí wọn náà pé ah, kò sẹ́ni tó lówó bí àwọn ẹni yìí. Ọlọ́run ọba jẹ́ kí contract yẹn, Ọlọ́run á jẹ́ kó bọ́ sí ẹ lọ́wọ́.
Àmì ọ̀rẹ́ mi, àmì ọ̀rẹ́ mi. Wo Kúnlé, mo lè purọ́ fún ẹ. Sórí contract tí bá rí gbà, tí bá rí contract gbà, máa ṣe party. Party yẹn aláriwo o, àmọ́ wọn ò ní gbọ́ ariwo party yẹn. O mọ̀ pé oríṣiríṣi party ló wà. Àwọn party kan máa wà tó yẹ pé ariwo ni o, àmọ́ wọn ò ní gbọ́ ariwo ń ta.
Mi fẹ́ kó jẹ́ ká fi yẹn sí. First of all, kò ń ṣe party. Jẹ́ ká kọ́kọ́ gbàdúrà kí contract tá à ń sọ yẹn kó bọ́ sí wa lọ́wọ́ náà.
Àmín.
Ó yẹ ìdẹ̀mọ̀pọ̀ náà wá gbà fún wa.
Àmì pàdé mi, àmì.
Hello.
Baby, ibo ló wá lọ tó pẹ́ tó yẹn? Kí ló dé? Ibo lẹ lọ? But come on, come on, come on, baby, come, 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 come on, my baby.
Uncle Kúnlé, ó tójọ́ mẹ́ta.
Ìyá ọpẹ́. So tí mi ò bá wá síbí, ìyẹn ò ní kẹ́ pè wá, kẹ́ tiẹ̀ béèrè àlàáfíà wa.
Èmi rò pé ti bu yẹ̀pẹ̀ bíbá ìdání ni.
Ẹ̀pẹ̀ olóbò, ìwọ máa ń béèrè ẹ ni. Kò sígbà tí Kúnlé òun béèrè ẹ, ó dẹ̀ mọ̀, mo máa ń sọ fún ẹ. Òye ilé kan tó débi nísinsìnyí, ó ti pẹ́ o, ó ìbéèrè ẹ, wọ́n sọ pé ó bu yẹ̀pẹ̀.
Mo kò máa ṣáì wọn náà ni.
Ṣé wàá okay sá?
Mo wọ alright. Ọpẹ́yẹmí, greet daddy jọ.
Báwo ni?
You might want my baby.
Ọpẹ́.
Greet daddy now.
Good afternoon.
Eh? Don't call him uncle. Say daddy, good afternoon.
Daddy, good afternoon.
It's your daddy o, yeah? It's your daddy, I'm your daddy, but it's your daddy too, okay? Okay, no problem.
Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀ tó bá yá tó mọ̀.
Àbẹ́.
No problem. Ẹ o dẹ̀ tún jókòó, ṣé kí n tún fẹnu sọ fún ẹ ni?
Má bínú. Ẹ jẹ́ máa yé Gẹ́ẹ̀tì kan tẹ́ máa jẹ.
O ṣé baby, o ṣé. Ṣé díẹ̀? Ọ̀pẹ, I'm coming, eh?
All right.
So ọ̀rẹ́ mi fi ṣe ń sọ fún ẹ. Kí Ọlọ́run fún mi lówó tí mò ń wá ẹ, kí n ráyè kí n tọ́jú ọmọ mi yìí gan. Understand? O mọ̀ pé ọ̀bìnrin mi èmi jìyà gan. Gbogbo ìyà tẹ́mi jẹ́, mo fẹ́ jẹ́ kọ́ ọmọ mi jẹ́. Okay? Mo fẹ́ fi owó ba ọmọ mi jẹ́, mo fẹ́ gbé ọmọ mi lọ sí Amẹ́ríkà, ọmọ mi àti ìyá ẹ̀ máa establish ìyá ẹ̀ àtọmọ mi. Mo fẹ́ jẹ́ kí o mọ̀ kí ọ̀bìnrin ọmọ mi kó le gan. Èmi á dẹ̀ wá bí màá máa hustle. Nǹkan tó ń ṣe mí gangan nìyẹn. You understand? Gbogbo nǹkan tí mo ṣe yìí náà nítorí ọmọ yìí náà ni mo fi ń ṣe. Ó ti yẹ.
Mr. Bọ́lájí, ẹ kú jọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú sí.
Ẹ jàre. Ṣe rí gbogbo nǹkan tí ẹ wá fún, ẹ má worry, ẹ lọ fọkàn balẹ̀.
Because mo ti ka proposal yẹn, so mo rí ó wà okay, ó wà well okay gan. So kò sí problem kankan because MD mi ò sí nílé, general manager mi náà ò sí nílé, wọ́n travel lọ torí contract náà lọ ṣe lọ. But gbogbo akitiyan tí n bá rí pé mo lè gbà lórí, màá try. Ẹ ti gbọ́? Because ẹ̀yin fúnra yín bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ẹ mọ agbára tí contract ẹ fẹ́ gbà, ẹ mọ bó ṣe ní, ẹ mọ bó ṣe tóbi tó.
Mr. Taiwo, mo kúkú mọ̀.
Ẹ mọ, ẹ kàn sọ pé ẹ mọ̀ ni, tó bá pé ẹ mọ̀ ni, àwọn big big people nílùú, senator, àwọn chairman, everybody, tẹ́ bá mọ irú carnival àwọn èèyàn tó wá, ẹ̀rù gan á bẹ̀yìn because contract yẹn, contract ńlá ni, owó gidi ni.
Senators.
In fact, ẹ bá fẹ́ kí n máa dárúkọ wọn fún yín, màá máa dárúkọ wọn. But àtijọ́ tí mo ti rí, in fact, spirit mi bá ń ṣiṣẹ́.
Mr. Taiwo, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣe rí gbogbo nǹkan tẹ́ ti sọ fún mi lénìí, mo ò lè purọ́ fún yín, ó jọ mí lójú gan, ó dẹ̀ mú inú mi ó mú dùn. Ẹ ti rí Ọlọ́run tó wá ń ṣe fẹ́yìn náà, ẹ kò ní stop láti máa ṣe fún yín. Ẹ bẹ́ẹ̀ ṣe ti sọ Mr. Taiwo, tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́, màá dúpẹ́, màá dúpẹ́ gan. Ẹ̀yin náà ti sọ̀rọ̀ tó ẹ ní rírò ní tènìyàn, ṣíṣe ní tolúwa.
Allahu Akbar. Mo ti ṣe àyẹ̀wò lórí gbogbo tí ẹ bá wá, ṣùgbọ́n Ọlọ́run bá fi yé mi pé kò sí wàhálà rárá. Contract tí ẹ ti ń bẹ Ọlọ́run fún látijọ́ yìí, ó máa bọ́ sí.
Afa, contract mo ti wọ́n láti yọjọ́ yìí ó ti bọ́ sí.
Bẹ́ẹ̀ ni, Nígbà tí mo wọlé alọ́à tí mo ń ṣe istiyara, Ọlọ́run bá wá fi ń yé mi pé ẹnìkan wà tó súnmọ́ ẹ pẹ́típẹ́tí bí iṣan ọrùn báyìí, tí Ọlọ́run sì fẹ́ lò ẹ́ láti ṣe ìrànlọ́wọ́ fún láti bọ́ kúrò ní ìṣòro ayé ẹ̀.
Ìṣòro?
Bẹ́ẹ̀ ni.
Ẹni náà dẹ̀ súnmọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Èmi lọ́lọ́run fẹ́ lò.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tí a fi hàn mí yìí, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó ti ṣe ìrànlọ́wọ́ fún èèyàn ní ọjọ́ pípẹ́, tí ó sì súnmọ́ ni pẹ́típẹ́tí bí ọ̀rẹ́, tó sì ti di ẹbí pàápàá.
Àfà, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe rí mi, mò ń kó ọ̀rẹ́ kiri. Tí n fi dàgbà tó yìí, mo ò ní ju ọ̀rẹ́ márùn-ún lọ. Ṣé rí, ọdún 2 sẹ́yìn, 2 years ago, ní méjì ni wọ́n ní accident. Àwọn tí mo tún ní ò ju mẹ́ta lọ. Àfà, kó má jẹ́ pé Kúnlé lẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, nítorí nínú àwọn ọ̀rẹ́ mi méjì tó kù yìí, àbí ẹ Kúnlé lẹni tó jẹ́ pé èmi àti ẹ̀ a máa ń ṣe bí ìbejì ni. Tẹ́ bá tiẹ̀ rí wa gan, rò pé ìbejì ni wá. A close gan, kó má lọ jẹ́ pé ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Àmọ́ èmi gan mo ò tí ì sure.
Ìdìnnà siratu mustaqim. Ah, Ọlọ́run ọba ni afinimọ̀nà. Torí náà, ẹ mú kan. Allahu Akbar. Allahu Akbar. Bẹ́ẹ̀ ni.
Kúnlé.
Òun ni.
Ah, àfà, ìṣòro Kúnlé ò ń ṣe ìṣòro kékeré, problem ńlá ló ní. Bí ọdún for 4 years nísìnyí, ọdún 4 sí ìyàwó ẹ̀ ti lóyún tí ò bímọ. A ti gbé kiri, a ti sáré kiri, gbogbo bí tá bá ti gbọ́mọ lọ, tá bá ti gbéyàwó débẹ̀ báyìí, tó bá ti fi wá lọ́kàn balẹ̀ pé kò séwu, tá bá padà lọ́jọ́ kejì, wọ́n ní ká gbẹ́rù wa ká máa gbé lọ. More than 15 places láti lọ. Àfà, mo ò doubt yín náà. Kí lèmi wá, èmi kẹ àánú àfà, kí ni mo lè ṣe? Kò sí problem yìí ò ń ṣe. Ẹ mọ nǹkan tí mò ń sọ pa ẹni àfà, kò ń ṣe nǹkan tèmi, àbí?
Mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí ìṣòro tó kọjá agbára Ọlọ́run. Kò sí ìṣòro tó kojú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tí ò borí ẹ̀ nínú Al-Qur'an. Nítorí náà mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn yín balẹ̀, kẹ́ ẹ nígbàgbọ́. Ẹ̀yin ni Ọlọ́run fẹ́ lò láti ṣe ìrànlọ́wọ́ fún. Kì í ṣe nípa pé agbára, ṣùgbọ́n láti mú tọ̀ àwa àfáà wá láti lè ṣiṣẹ́ fún, láti lè borí ìṣòro náà.
Tó bá ń ṣèyàwó a máa ṣọkọ. Tó bá ń ṣèyàwó a máa ṣọkọ. Jọ̀nàjọ̀nà lọ́kọ a máa sáré. Ọjọ́ ìkúnlẹ̀ lálá ló ń kó náà.
Ó yá gbà.
Àná mi
Tó bá ń ṣèyàwó
ẹ bá mi.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Sórí gbogbo eléyìí tá a ṣe kó lè dáa náà ni. Torí náà nǹkan èmi náà mọ̀ pé kò rọrùn, ṣùgbọ́n wàá rọ́jú ni. Ṣùgbọ́n ọkọ mi jọ.
Tó bá ń ṣèyàwó a máa ṣọkọ.
Bóyá
Tó bá ń ṣèyàwó a máa ṣọkọ. Jọ̀nàjọ̀nà lọ́kọ a máa sáré. Ọjọ́ ìkúnlẹ̀ lálá ló ń kó náà o.
Ẹ tún bá mi fún, ẹ bá mi fún lọ́wọ́ méjì sí.
méjì sí.
Lọ́jọ́ ìkúnlẹ̀ yẹn.
Tó bá ń ṣèyàwó a máa ṣọkọ. Tó bá ń ṣèyàwó a máa ṣọkọ.
Ẹ jẹ́ ká jẹ́ kó sinmi.
Jọ̀nàjọ̀nà lọ́kọ a máa sáré.
Ṣèbí kó ṣáà ti parí ẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Bóyá tó bá sinmi, tó bá tó bí wákàtí 2 sí, màá tún jẹ́ kó ẹ ṣeun àná mi, ojú òní tí ẹ ṣe òun àjọ jèrè ọmọ.
Àmín mà. Àmín o.
Ṣé lẹ́yìn eléyìí kò sí nǹkan kan mọ́?
Èyí tó kù wọ́n ní kí n wá gbà nídàájí kùtùkùtù àárọ̀ ọ̀la. Ṣẹ́rí tí máa gbà lọ́la yẹn, ẹ bá mi monitor ẹ̀, kẹ́rí pé kò tí ì jẹun kí n tó dé. Torí yẹn ló gbọ́dọ̀ fi tẹ́lẹ̀ ẹnu. Èmi ò wá nílé ìdúró lọ́la yẹn. So tó bá ti kọ́kọ́ fi yẹn tẹ́lẹ̀ ẹnu, ẹ máa bá mi wo aago. 3 hours gẹ́rẹ́gẹ́ lẹ́yìn tó bá lò yẹn, ẹ tún bá mi pètò eléyìí kí ẹ tún bá mi fún un.
Ọjà kò burú. Gbogbo ẹ̀ náà la máa ṣe. Wọ́n bá ṣe ní ká lò náà la máa lò. Èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, bá ṣe fẹ́ kórí náà ló máa rí. Èmi ò bá tèèyàn jẹ́. Mi ì sọ pé kí tọmọlàkejì má dà. Ẹ mo mọ̀ pé ó di dandan kí tèmi náà ó dà láṣẹ Ọlọ́run ọba.
Kò sẹ́ni tó mọ̀ ìgbà tọ́lọ́run di ẹrù ẹ̀ o. Kò dẹ̀ sí ẹ̀dá alààyè kan tó máa mọ̀ ìgbà tí wọ́n tú láṣẹ Ọlọ́run. Wẹ́rẹ́ báyìí la máa gbọ́. Kárí ọkọ mi. Pẹ̀lẹ́. Báwo ló ṣe tún ṣe é báyìí?
Ṣé ó ń rún ẹ̀ báyìí?
Fúnlọ́lá, Fúnlọ́lá, bọ́ síbí, bọ́ síbí.
Má ṣẹ̀rù bà mí Ṣílé o. Má ṣẹ̀rù bà mí o, ṣàánú mi o. Ṣílé, ṣàánú mi o.
Irọ́ lè ṣòro pa. Láti ẹ̀ kò gbọ́n tí mo fẹ́ sọ dáadáa. Fara ẹ̀ balẹ̀, mi fẹ́ kó gbọ́n jù. Kí ní ìṣe pàtàkì sí mi. Bí mo ṣe gbé gẹ̀gẹ̀ yìí, bẹ́ẹ̀ ni wàá gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Wàá gbé lọ sórí fíríjì yàrá mi. Fíríjì yàrá mi. Yes, ma. Ó yá gbé. Kò sì gbọ́dọ̀ dànù. Yes, ma.
Ẹ ṣe mo ní bó ló ṣe ń ṣe báyìí?
Sórí gbogbo àyẹ̀wò tó wà nínú ọ̀rọ̀ yìí ni Ọlọ́run ti fi hàn wá kedere. Àwọn ayé ló wà ń di ọ̀rọ̀ yẹn. Àwa yìí mọ́ṣọ́ o, bẹ́ẹ̀ la kì í má jẹ́. Ṣùgbọ́n àdúrà ó súnfìlì mùmíní, àdúrà tẹ́ rí yẹn, òun ni dààmú mi ní. Mo fẹ́ kẹ́ ẹ lọ fọkàn yín balẹ̀. Ìyàwó yín abíwẹ́rẹ́. Kò náà lówó. Mi ò ní kó lọ mú ẹgbẹgbẹ̀rún owó wá. Nǹkan tó kàn máa ná ẹ, wọn náà ní adìyẹ kan tí mo ní pé kẹ́ ẹ lọ pa. Ẹ bá ti pa tẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ fi ṣe sàárà ló bá tán. Ìyàwó ẹ̀ á bímọ wẹ́rẹ́ ló máa gbọ́.
Adìyẹ kan ṣoṣo.
Bẹ́ẹ̀ ni.
Adìyẹ kan ṣoṣo.
Ohun tó ń ṣe wọn kì í jẹ́ kí wọ́n ó gbọ́ o. Ohun tó ń ṣe wọn kì í jẹ́ kí wọ́n ó gbọ́. Ẹ wá wo aláìgbàgbọ́ bí.
Kúnlé takú o, ó lóun ò lè pa ìdíyẹ kankan pẹ̀lú gbogbo ìmọ̀ràn tẹ́ fún, pẹ̀lú gbogbo advice, ó lóun ò ṣe é, òun ò believe. Ìgbà ta sọ́lọ ta sọ́bọ̀, ẹ̀mọ̀ kan tí Kúnlé sọ fún mi ìpè common adìyẹ lásán lásán lẹ́yìn pé kóun fi ṣe sàrà. Ibi tí ọ̀rọ̀ ìsúnmi tó dùn mí dé àfà, mo lọ bá mọ́mì Kúnlé, mo fẹjọ́ Kúnlé sùn. Mọ́mì Kúnlé bá Kúnlé sọ̀rọ̀, Kúnlé ò gbọ́ o, ó fagídí sí i. Ẹ wò àfà, ọ̀rọ̀ ẹ ti sún mi, mo ti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kò gbọ́. Mo ò mọ nǹkan tí mo lè ṣe mọ́ tí mo fọ́ ara yín sìn.
La ilaha illallah Muhammadu Rasulullah. Náà àwọn ayé sì di ọmọkùnrin létí tí ò fi rójú tú ọ̀rọ̀ ara ẹ̀. Tọ́ Ọlọ́run ọba ti rán wa níṣẹ́, a sì ti jíṣẹ́, èyí tó ṣe pàtàkì nìyẹn. Ṣùgbọ́n èyí tí ó jẹ́ ti tiẹ̀ tẹ́ ẹ ti bá wa sọ, ọ̀la níṣẹ́ yẹn máa parí. Àwọn àfáà máa débí lálẹ́ ìsìn, a máa parí iṣẹ́ yẹn lọ́la. Ní kété tá a bá ti parí iṣẹ́ báyìí, ǹlẹ́ bá gbèsè ayọ̀.
Ẹ àfà,
Náà.
ok, àdúrà tá ń gbà fún mi nípa ti contract mi, àdúrà yẹn máa parí lọ́la.
Bẹ́ẹ̀ni,
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ àfà, ẹ má ní mò ń bẹ̀ o. Ìyẹn ni pé tí n bá lọ síbi tí mo ti wá contract lọ́túnla, máa rí gbà.
bẹ́ẹ̀ni, tó dá mi lójú. Gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Ẹ̀rù bà mí, báwo ló ṣe ń ṣe yín? Àǹtí, àǹtí, kò séyàn kọ́kọ́ lè. Àǹtí, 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 ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àǹtí, ẹ̀rù ń bà mí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Tani, ewu àǹtí ni omi ò mọ nǹkan tó ṣe wọ́n látàárọ̀.
Sílẹ̀, kí ló dé? No, no, má.
Àǹtí, ẹ pẹ̀lẹ́, ẹ̀rù ń bà mí.
Ṣé lébọ̀ ni?
Mímọ́, mímọ́.
Kúnlé ńkọ́?
Àwọn àti mọ́mì ti jáde.
Ó ṣe máa jáde, ó dẹ̀ sílẹ̀ báyìí.
Àwọn ò tí bẹ̀rẹ̀ kó tó di pé wọ́n jáde.
Ẹ ṣe sorry, sorry, dúró, dúró. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ẹ ló ẹ Kúnlé, ibo ló wà? Wo ilé ẹ̀ ni mo wà náà, mo rí situation ilé ẹ̀, ìyàwó ẹ̀ ń feel very sick, wọ́n act very funny. Mo ní kí wọ́n sọ fún nípa contract yẹn ni pé mo ti rí contract yẹn gbà ni mo wá bá situation ilé ẹ̀, ìyàwó ẹ̀. Ẹ fine, fine, ẹ máa gbé lọ sí hospital yẹn sìn, ìwà kò bá wa ń bẹ̀. Fẹ́ fún lọ́lá náà wà ń bí. Ẹ á pàdé bẹ́ẹ̀, á pàdé bẹ́ẹ̀. Okay. Ah, afa, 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 kí ni mo lè sọ? Mo mọ bí tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
Mo mọ bí tí máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àfà. Nǹkan tí mo kàn mọ̀ ni pé ohunkóhun tẹ bá ń gbé ọwọ́ yín lé àfà, ó mọ̀ máa jẹ́ sí rere ni. Gbogbo àdúrà tẹ bá ń gbà àfà, Ọlọ́run bá dáwọ́ àdúrà yín.
Àmín, àmín, àmín.
Tó bá bọ̀ ọ̀pọ̀ lẹ ti ṣe fún mi.
Ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀.
Ẹ jẹ́ n wà báyìí. Àfà, ẹ jẹ́ n wà báyìí.
Àní ẹ dìde, ẹ gbéra ńlẹ̀. Ọlọ́run ọba nìkan ló ń ṣoore fúnni láìsí làálàá. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà nìyẹn. Ẹ pẹ̀lẹ́.
Àfà, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo àdúrà tẹ gbà lórí mi concerning my contract, gbogbo ẹ̀ ló já sí rere. Àfà, mo mọ̀ pé miracle wà, mo ṣẹ̀ṣẹ̀ gbà ní o. Ọlọ́run tóbi lọ́ba.
Allahu Akbar.
Ni mo débi tán ní kàtó wá ṣe kíní contract. Àti mo débẹ̀, àyà mi ń já, àyà mi ń já, àyà mi ń já. Àmà débẹ̀ báyìí, àwa bíi 10 àwa lórí seat. Mo kúkú jókòó tẹ́ ṣe ní kí n ṣe. Mo kúkú gbàgbọ́ bẹ́ẹ̀ ṣe sọ fún mi. Mo ń dúró. All of a sudden ni woman kan wá jáde, òun ni secretary àwọn people yẹn. Ló dẹ̀ pé Mr. Bọ́lájí. Mo ní mi mò ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá mú mi wọnú ọ́fíìsì kan. Ọ́fíìsì ẹni tó mú mi wọ̀, àfà, ọ ní òun ló burú jù ń bẹ̀ yẹn. Tẹ bá dẹ̀ rí face man yìí, kò rẹ́rìn rárá. Ó yà mí lẹ́nu o. Mo wọlé lásán ní, "Sorry, are you Mr.
Allahu Akbar.
Bọ́lájí?" Ló dá òyìnbó bolẹ̀. Ó ní, "Ah, no problem, no problem. Àti prepare contract yẹn lẹ̀. Everything, no need checking the papers. We know you are very very okay. As a matter of fact, ìpè first time ipò máa fún mi ní owó half 50% owó contract, ìpè kí n máa fẹ́ execute contract. Kò ṣẹlẹ̀ rí o, mo ò gbọ́ rí o ní history company yẹn.
Allahu Akbar.
Ó dẹ̀ ṣẹlẹ̀ sí mi.
Allahu Akbar.
Ṣé wàá rí 50% tó fún mi, owó tó fún mi yìí yẹ gangan ló wá yà mí wèrè. Àfà, ₦25 million lọ fún mi fún upfront contract.
Allahu Akbar. ₦25 million.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Ẹ wo, mo ò rò pé ilé ayé tí mo wá yìí mo lè fojú rí 25 million. Àmọ́ tí bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí àfà, ₦25 million ló wà ní àkáǹtì mi. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Kí ni mo lè ṣe?
Ẹ wo, ẹ wá wò ó, ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni.
Àmín, àmín,
Gbogbo ohun tẹ́ bá ti dọ́wọ́lé lábàáyé, a máa yọrí sí rere.
àmín o, àmín o, àmín.
Àwa náà wà ní dákẹ́ àdúrà nítorí Ọlọ́run ọba ló ń gbàdúrà èèyàn.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run ẹ ti gbàdúrà yín. So kẹ́ lọ fọkàn balẹ̀.
Àmín, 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 àmín àfà mi.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ah,
Àwọn nǹkan re bí ire, àwọn nǹkan ayọ̀ ló máa máa wọlé wá.
àmín, àmín o, àmín, àmín, àmín.
Lọ́la la ilaha illallah, lọ́la Fatia.
Ẹ àmọ́ àfà, ẹ má sọ pé mò ń bẹ́. Ṣé ẹ gbọ́ mi? Ọ̀rọ̀ yìí pọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ bá yín sọ yìí nípa ọ̀rẹ́ mi Kúnlé ni. Ẹ ṣe rí, kí n tó wá sọ́dọ̀ yín bí mo dé ọ̀dọ̀ Kúnlé. Bí ṣe bá ilé Kúnlé, àfà, kò dùn mọ́ mi nú rárá. Ṣé ń gbọ́ mi? Ṣe rí pé mo wà ń bí lénìí, Kúnlé ni. Kúnlé ti ràn mí lọ́wọ́ gan o. Ṣé jíjẹ mo fẹ́ sọ ni, àbí mímu ni, àbí ká sanwó lé, àbí ká fowó jáde? Kúnlé ni ẹ̀mí mi. Àfà, ó wá ń wù mí. Èmi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Kúnlé, kí èmi náà ṣe nǹkan fún Kúnlé padà. Ṣé èmi ń dunnú sí i? Àmọ́ nígbà tí mo dé ilé Kúnlé, àfà, condition ilé yẹn kò dáa rárá, kò tẹ́ mi lọ́rùn. Ni mo wá wò pé rọ́, mo ò gbọ́dọ̀ filẹ̀ bẹ́ẹ̀. Ẹ́ mo ń celebrate, ọ̀rẹ́ mi dẹ̀ ń jìyà. Kí la wá jọ̀rẹ́ tímọ́tímọ́ fún? Ìyẹn ò ń ṣọ̀rẹ́ ẹ̀ tí bá lè máa ṣe party kí n ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ tọ́rẹ́ mi dẹ̀ ń jìyà, mo ń ṣọ̀rẹ́ gidi nìyẹn. Ó wù mí kí n ṣe party ká celebrate contract yìí nítorí ó ti pẹ́ títí ń wá, àmọ́ mo ò lè ṣe é nítorí Kúnlé. Mo á fẹ́ bèrè lọ́wọ́ yín àfà, ẹ jọ̀ọ́, mo fẹ́ Ọlọ́run bẹ̀. Ṣé kò tún sí ọgbọ́n tá lè tún dá sí ọ̀rọ̀ Kúnlé ni lẹ́yìn pé kó pa adìyẹ?
Ẹ iṣẹ́ tó jáde náà ni àwa kì í fìkan bọ̀ kan. Ẹyọ kan iṣẹ́ tó jáde sí tó bá ti ṣe sàárà lọ́rọ̀ ẹ̀ bá dayọ̀.
Àfi ká pa adìyẹ yẹn náà ni.
Bẹ́ẹ̀ni.
Àfà, sàrà àtẹni kí Kúnlé ṣe nípa ti ẹdìyẹ tẹni kó pa, ṣé ẹni tó súnmọ́ Kúnlé bí ẹbí ọ̀rẹ́, ṣé wọn ò lè ṣe fún ni?
Wọ́n lè ṣe fún un. Ẹni tó bá súnmọ́ ni pẹ́típẹ́tí tó bá fẹ́ bá ní ṣe sàárà, Ọlọ́run ò bínú sí i.
Wọ́n lè ṣe fún.
Ọ̀rẹ́ dáradára lè yóò, ọ̀rẹ́ dáradára lè yóò, ọ̀rẹ́ tó ń ṣojú sẹ́yìn kábàánigbé àgbélébú iṣẹ́ ńlá ni, ọ̀rẹ́ dáradára lè yóò.
Àfáà Súlè, ó tiẹ̀ ti dà, mo tiẹ̀ ti fẹ́ pè ẹ́ náà ni. Wàá bá mi lọ sí ọ̀dọ̀ alájà Mọ̀dínátù. Bàbá ń sọ fún wọn pé èní ni a máa parí àṣekágbá iṣẹ́ ètò àdúrà tá a ti ń ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń bọ̀, kán má gbàgbé kí wọ́n mú tẹ̀síbíù méje dání. Tó ti gbọ́? Èmi náà fẹ́ sáré dé ọ̀dọ̀ Alájì nsìn. Tó ti gbọ́? Gbogbo àwọn àlejò tó bá dúró dè mí.
Àfà.
Ìwọ máa lọ síbi tí wọ́n rí ń tiẹ̀.
Ẹ ká sùn àfà. Ẹ wọ àfà, ó ti ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀. Ṣe rí sàrà tẹni tí ń ṣe? Ẹ ní kí n pa adìẹ. Ṣe rí àfà lọ́rọ̀ kan, adìẹ tẹni kí n pa fún Kúlé, mo rí adìẹ yẹn pa o. Mo nǹkan tó ṣẹlẹ̀ gbà tí mo fẹ́ pa adìẹ yẹn, ṣé ń gbọ́ mi, ni àwọn obìnrin kan ṣàpọ̀ lọ́ọ́ dì mí mú, wọ́n ní kí mo gbọ́dọ̀ fi ọ̀bẹ sí adìẹ lọ́rùn. Wọ́n ṣàn bá mi struggle, èmi gan try láti pa adìẹ yẹn, mo ń try láti pa adìẹ, wọ́n ṣàn struggle pé mo gbọ́dọ̀ pa adìẹ, ìgbé kí ló kàn mí bẹ̀, lọ́ ń ya mí lẹ́ẹ̀kan náà, lọ́ ń fà mí láṣọ, wọ́n ṣàn ní mi lára lọ́rọ̀ kan ṣàfà, mo rí adìẹ yẹn pa. Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kan kò yé mi mọ́, tó ẹ̀ mo fún wa bá yín, mo rí adìẹ pa o.
O ò pa adìyẹ tí mo ní kó o pa.
Àfà, mo ò pa adìẹ o.
O ò dẹ̀ dá kankan mọ̀ nínú àwọn obìnrin tó sọ pé orí.
Mo ò dá nǹkan kan mọ̀ àfà.
Ó dà, mo já wọlé lọ. Kí ló lẹ́yìn? Ha, subhanallah. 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 Ọ̀nà mo sọ bẹ́ẹ̀ náà. Allahu Akbar. Àfìgbà tí ọmọkùnrin tó fi tó gbẹ́rù ẹlẹ́rù nítorí pé ó fẹ́ ṣoore. Allah.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé gan ni o. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ, tẹ́ ní ẹ fẹ́ ṣèwádìí lẹ́nu ọmọ mi lórí ikú ọkọ ẹ̀. Gbogbo ohun tẹ́ bá fẹ́ béèrè pátápátá, a ti ṣetán láti dá yín lóhùn. Ẹ gbà mí ọ̀gá ọlọ́pàá o. Torí ọkọ ọmọ mi kì í ṣerú èèyàn bẹ́ẹ̀ sí mi o, kò mú mi nímú àná, ẹ gbà mí o. Ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé o. Kókó nǹkan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ tírú ìdààmú lábàá tó wọnú ilé mi wá, ẹ bá mi ẹ wọ ọ̀gá ọlọ́pàá bá mi ṣèwádìí sí o, ẹ gbà mí o.
Ẹ ṣé gan madam. A rẹ̀ kí gbogbo ẹ̀yin èèyàn olóògbé náà, àní ríro ilé ìmọ̀ o. But ẹ má bínú o, gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tẹ́ ló ṣẹlẹ̀ yìí, ẹni olóògbé mú ọ̀bẹ kó fẹ́ pa ìdíyẹ kó dẹ̀ dédé gé ọrùn ara ẹ̀. Ṣé kò ṣe pé bóyá èèyàn kan wà ní kọ̀rọ̀ tó kọ̀ sáré bọ́ sẹ́yìn olóògbé tó fi ọ̀bẹ gé lọ́rùn, àbí kílẹ̀ lè sọ́npa ẹ̀ fún wa? Àti pé wọ́n tún ní olóògbé ní ọ̀rẹ́ kan tọ́jọ́ ń ṣe wọléwọ̀de tọ́jọ́ jẹ́ close friend, Mr. Kunle. Ẹ̀yin ni.
Mr. Kunle, ẹ jọ̀ọ́, ta lẹ fura sí nínú àwọn ọ̀rẹ́ tẹjọ́ ń rìn? Ṣé mo olóògbé máa ní ọ̀rẹ́ yàtọ̀ sẹ́yìn tẹ́tú close mọ́ra yín?
Bóyá bí aáwọ̀ kan lè ṣẹlẹ̀ láàárín wọn débi pé a lè fi tàka fúnra wa pé wàá dẹ̀ rí.
Ọ́fíìsà, Bọ́lájí ò bá ẹnì kankan ní wàhálà. Bẹ́ẹ̀ dẹ̀ ni Bọ́lájí ò kì í bínú. Èmi àti ẹnìkan lájọ ń múra wa kiri. Àtúnfi ọ̀rẹ́ wa kẹta Ìdòwú tó jókòó yìí. Nǹkan tí ó kàn dùn mí jù lórí ikú Bọ́lájí ni pé ó ṣiṣẹ́ kò dúró jẹ́. Because ìjẹta oníjẹta yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ sign contract ₦25 million fún. Kò lè bẹ́ẹ̀ kankan jà sówó. Ẹnì kankan wọn ọjọ́ du bísínẹ́sì company yẹn ló wù lọ́kàn ló wá fún. Mi ò rò pé ó ní áwọ̀ pẹ̀lú anybody àbí ó ní nǹkan kan lọ́kàn sẹ́nì kankan kí n má lè mọ̀. Bó ṣe jẹ́ tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Adìyẹ àbí adìyẹ tí wọ́n ń sọ yìí pé kò sí, kò ń ṣe nǹkan tó jẹ́ bàbàrà pé kéèyàn padìyẹ. Èèyàn ń ra adìyẹ, èèyàn ń padìyẹ jẹ tó máa mú kéèyàn fẹ́ padìyẹ kó wá dú ọrùn ara ẹ̀. Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ gbà wá, ẹ má jẹ́ kí ìyà ìjẹ wá gbé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ṣé kò ṣe pé àwọn èèyàn kan mọ̀gbà tí wọ́n fẹ́ award wọn ní ₦25 million contract yẹn tó lè fà á tó máa fi máa rúwà báyìí, àbí tọ́jọ́ ń lé contract yẹn?
Ẹ sà, contract ó clean tí ò tiẹ̀ sẹ́nì kankan tó lọ́wọ́ lẹ́sẹ̀ ń bẹ̀. Company tán ti gbé contract yìí fún, ó wù wọ́n lọ́kàn náà pé nítòótọ́ àwọn èèyàn pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó ń fáìlì fún contract yìí. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé tó bá ti jẹ́ bí irú iṣẹ́ ńlá bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń pọ̀, ẹnìkan ṣoṣo ló dẹ̀ máa já mọ́ lọ́wọ́. Níjọ́ tí wọ́n pe Bọ́lájí, fúnra ara wọn náà pè pé kó wá gba owó yẹn kó ti rẹ́dì, kò tiẹ̀ sí ẹnìkankan tó ń jọjà sí rárá tọ́. Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rọ̀ yìí mú fura dání fún gbogbo àwa tá a súnmọ́ Bọ́lájí. A gbà yín láyè gbogbo iṣẹ́ tẹ́ bá lè bá wa ṣe láti rí àṣeyọrí iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa.
Ẹ ṣé madam, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn wo ló wà ń bẹ̀ tó fi ṣẹlẹ̀?
Bísọ́lá mi dá ọlọ́pàá lóhùn. Má jẹ́ kí ìyà yìí jẹ́ gbé. Bọ́lájí náà farẹ̀ ló gbàdí ẹ wá. Ó ní fún Sàrà. Èmi àtẹ̀gbọ́n mi dẹ̀ wá kíchìn à ń ṣe nǹkan fún Sàrà náà. Ṣàdédé lágbára owó níta. La máa fi dé tá àgọ́rẹ́ jẹ́ lọ́rùn Bọ́lájí.
Ẹni pé sàrà, ṣé wọ́n ń ṣe sàrà pa contract yẹn ni àbí èèyàn kan ló sọ pé kó ṣe?
Orí contract náà ni.
Mrs. Bọ́lájí, nígbà tí incident ẹ máa ṣẹlẹ̀, ẹ̀mí èèyàn gbé nílé ńgbà yẹn?
Èmi àtàntí mi àtọmọ mi àti Bọ́lájí náà ni.
Sista, ẹ má bínú. Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ̀ jẹ́ ẹ̀gbọ́n ìyàwó tẹ̀lé bá wọn gbénú ilé yìí, kí lẹ mọ̀ bóyá bí wàhálà kan máa ń wá láàárín ọkọ àti ìyàwó, àmì olóògbé àti ìyàwó ẹ̀ tó jókòó yìí, bóyá bí à ń bára wa jà àbí aáwọ̀ pé bóyá àkìrà wa nú ilé?
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. Ó ti pẹ́ tí mo ti ń bá wọn gbé. In fact, òun àtọkọ ẹ̀ close gan, wọn ò jàrí, kò sẹ́ni tó lè ráàrin wọn. Gbogbo nǹkan pa wọn dẹ̀ ni mo mọ̀, wọn ò jàrí. Wọ́n lọ bára wọn.
Àǹtí, ẹ má bínú o, ẹlẹ́ tí ń gbé bíi tipẹ́, ṣé ó nídìí kan àbí kejì àbí ẹ̀yìn àtọkọ yín ẹja ni tó fi dípẹ́ iná dé ìrònú ilé tẹ́ ń bá wọn gbé?
Èmi àwọn gbé.
Mr.
Mr. Adewo.
Ta làwọn?
Ìyàwó tèmi lélẹ̀.
Mr. Kunle, àǹtí ìyàwó olóògbé, ìyàwó olóògbé, màmá ìyàwó olóògbé lẹ́nu. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ mọ̀ nǹkan kan, madam Mrs. Bọ́lájí, ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run bá bá bu yẹ̀pẹ̀ burúkú lójú yín. Ó ti àdédúró eléyìí mọ́ nínú eléyìí. Àmọ́ anytime tí a bá ti need assistance more investigation, a máa kàn sí yín.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Yeah, madam. Just open up, open up.
Mo ti open up.
Open up, yeah.
Mo ti open up, doctor.
Yeah. Just push, yeah. Push.
Madam, ẹ push ẹ help matter.
It's coming.
Mo ti push o.
Try, one more try, one more try.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ try. Oh, more harder.
It's coming. Oh, come on, come on. Don't be lazy, Roya.
Ó ti rẹ̀ mí o.
Oh, yeah.
Ó ti rẹ̀ mí o.
You are a strong woman. Oh, yeah, come on now. Just open up. Open.
Jesus Christ.
Miss Adebayo, ẹ kàn try one last push. Placenta yóò ti jáde, ṣe understand? Ẹ kàn push kẹ́ make sure kó jáde. Ṣe gbọ́? Thank you.
Ó ti rẹ̀ mí o.
No, come on. Ẹ try lẹ́ẹ̀kan sí, come on. Just one last one. One last, just open up, open up.
Yeah.
Open up. Oh, yeah. Just open up and push. Oh, yeah, oh, yeah. Oh, yeah, oh, yeah, yeah. Oh, yeah, push. It's coming here. Oh, yeah. Oh, yeah. Ládùúrú gbogbo wàhálà yìí. This can be. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Inna Allaha ghafurur rahim. Ya Allah, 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 Ya Latif, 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 Ya Rahim, Ya Rahim, Ya Rahim, Ya Rahim, Ya Rahim, Ya Rahim.
Ẹ má fi gọ́mọ̀ mi abẹ́fẹ́lẹ́. Ẹ má fi gé mi, ẹ má fi gárá ilé mi o, abẹ́fẹ́lẹ́.
Allah.
Abẹ́fẹ́lẹ́ o. Ayé ẹ má fi
Allah kún fàyàkùn. Mo fẹ́ kó o fi títóbi agbára rẹ hàn, nítorí pé a fẹ́ kí àṣírí àwọn tí wà ní òkùnkùn yìí tí wọ́n ń tafà sínú ìmọ́lẹ̀, kí àṣírí wọn kó tú, kí abẹ́fẹ́lẹ́ yìí, nítorí pé a ti porúkọ rẹ sínú ẹ̀, a ti porúkọ wa Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, kó lọ bá wọn, kó lọ tú àṣírí wọn. Allahu Akbar. Allahu Akbar. Allahu
Wà níbi o, abẹ́fẹ́lẹ́ ló lè gé wọn níka.
Akbar.
Abẹ́fẹ́lẹ́ ni ó ṣe wọ́n léṣe o. Abẹ́fẹ́lẹ́ ni ó ṣe wọ́n léṣe o.
Má sunkún mọ́. Ọ̀rọ̀ ẹ̀ ò gbẹ́kún rárá o, kó máa dúpẹ́ ọpẹ́ lọ́rọ̀ ẹ̀ gbà. Ọlọ́run á ṣe mí, ṣe bómi ló dànù, àgbè òfò. Ohun kan ṣoṣo ni mo fẹ́ kó máa rántí. Wo ìyàkọ ẹ̀ yìí. Abiyamọ tí dúró ti ní lọ́jọ́ ìṣòro ni. Kò fìgbà kan fi ẹ́ lẹ̀ rárá. Máa sunkún mọ́, ṣó ti gbọ́ ọkọ mi, má sunkún mọ́, ṣó ti gbọ́.
Tó ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣeun, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á ṣe inú iṣẹ́ tiyín náà o, ẹ ní fi irú ilé ìgbà. Ẹ rí ọpẹ́ tẹ máa bá mi dúró pọ̀ o, pàápàá lọ́wọ́ ọmọbìnrin tó jókòó tì mí. Mi mọ̀ bóyá arẹ́ni tó mọ̀ nínú yín. Ẹ̀gbọ́n ìyàwó mi, ọmọ ìyá ọmọ bàbá ni wọn. Ẹ wo èyí tó ṣe nínú ọ̀rọ̀ yìí ó pọ̀ torí bí mo ṣe ń gbégbá bẹ́ẹ̀ ló ń bá mi gbágbọ̀n. Tí n bá rìn lọ́nà kan, òun á ti gbọ̀nà méjì lọ. Ẹ wo, ó gbìyànjú, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan.
Ṣé o?
Ọ̀nà tí náà là.
Ṣeun. Ọmọ ìyá mi báyìí bí kò fowó wọ̀ ni. Wàá sì rọ ọmọ ìyá mi bàbí ọmọ Haúsá ni. O ṣeun. Nígbà tó bá tọ́jú rẹ̀, ta ni kó tún tọ́jú? Ṣe bá ọmọ ìyá rẹ̀ ni? Ó sì tọ́jú rẹ̀ pẹ́pẹ́pẹ́. Ẹ dìra yín mú o. Ẹ wo èyí tó bàjẹ́ yìí kékeré ni. Ọlọ́run ó ṣe mí fún ọ.
Kúnlé, ìwọ ni kò máa bọ́lá ń sílé sọ̀rọ̀ dáadáa o. Torí gbogbo ẹkún tó ń sun tó ń gbò tó lè máa fọ́ pa lẹ́yìn yìí ó yé mi o. Ẹ ṣé ìyá wa. Ẹ ṣé.
Ẹ gbọ́dọ̀ nígbà tí gbogbo àti ẹ̀wà jókòó ìsọnù tá a wá tòótò bí ìgbà téèyàn bá fẹ́ jẹ sàárà, kí ni bàbá ránú tó ṣẹlẹ̀ sí Kúnlé àti Sílé?
Ọlọ́run ní já irú yẹn jàre.
Àmín
o, wípé àpàrọ̀ ẹ̀yìn oyún kíni àpàrọ̀ oyún inú àbúrò mi, ṣé àbúrò tèmi ni àpàrọ̀ àzìfàpátá rọ́pò. Ṣó burú ni? Ẹ ṣó burú.
Ẹ̀yin mélòó?
Olórí, ṣé wípé ẹ fẹ́ dìnnà mi báyìí sìn pé ìjókòó ìkọ́ ló wà nídìí tó jẹ́ pàwọn lọ́lọ́run gbé ètò ayé wọn lé lọ́wọ́? Má gùn mí, má gùn mí, àwa là ń ṣètò ayé wọn. Ẹ jẹ́ á máa bá a lọ bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ fọmọ ṣe?
Ẹ má kọ ha, gbogbo yín dẹ̀ ń kọ ha. Ṣé kò sí ọ̀rọ̀ nínú nǹkan tó sọ kalẹ̀ yìí ni? Ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Ṣé bá burú tiẹ̀ ní sílé? Ebi ìyàwó ọmọ tèmi ni. Ẹ bó dẹ̀ ṣe wù mí ni mo ṣe ṣe lé ayé wọn. Àtọmọ mi àti ìyàwó ẹ̀, ìkáwọ́ mi ni wọ́n wà. Bó ṣe wù mí ni mo ṣe ṣe lé ayé wọn. Kúnlé, kí ló tí ì rí? Mọ́mí ìwé ló ń pè. Ẹ̀yin méjèèjì, ìkáwọ́ èmi àtẹ̀gbọ́n rẹ̀ lájọ wà báyìí. Àwa alájọ ń darí ilé ayé yín. Bẹ́ẹ̀ ni, ṣé ń bá ṣe jù báyìí lọ? Ẹ̀ bá ní mo ṣe ṣe. Mo jìyà lórí ọmọ mi tó pọ̀.
Ìbírónkẹ́, ṣé pé ẹ̀yin náà wà lè lànà kẹ́ ẹ bẹ̀bẹ̀ kẹ́ ẹ bẹ̀ àwọn lecturer yín pé kán tiẹ̀ fún yín time, kán fún mi lásìkò díẹ̀, máa wá owó yìí máa san.
Ẹ wò mọ́mì, àti èyí máa ń sá fáwọn lecturer yẹn. Bó ìgbà tó dìgbà exam, a ti wà nínú exam mọ̀lẹ́mọ̀ àtàbúrò mi. Làwọn school authority dé ló ní ká yọ ìwé ta fi ń sanwó. Ṣùgbọ́n bọ́yé ń sọ, èmi àtàbúrò mi ò rí ìwé yọ. Wọ́n láti lé wa bọ́ta ni.
Ṣé pé ẹ ní ṣèdánwò báyìí?
Ètò ìwà mọ̀ nǹkan tó dùn mí bẹ́ẹ̀ jù, ìnílẹ̀ exam bẹ̀rẹ̀.
Bíbí o, ilé ìdá mi, ẹgbìnrin ọ̀tẹ̀ máa lé léyìí. Bá a ṣe pàkan nìkan rúwé. Ọ̀tọ̀ lélẹ́yìí tí mo ṣe ń bá bọ̀ nulẹ̀ kí n tó dé bá yín yìí. Ẹ wo ilẹ̀ bàbá yín tó àtà gbọ́kànlé pé òun nìkan ló kù fún wa gẹ́gẹ́ bí nǹkan ìní. Ǹjẹ́ kí n mú yàn lọ́bẹ̀? Ẹ wá lọ wò ó pé ẹ tiẹ̀ máa bá mi rí ta. Ẹ mọ̀ tí mo bá ń bẹ̀. Àti bẹ́ẹ̀ lómi tó ti ń ṣiṣẹ́ ilé lórí ilẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni. Nígbà tí màá pariwo fáráyé, ẹ gbà mí o, ogún ọkọ mi rèé, èmi ló fi ilẹ̀ fún un, ẹ gbà mí. Wọ́n ní tí mo lè ṣe ni pé kí n lọ gba lọ́ọ̀yà. Ẹ ń bo mo ti fẹ́ rówó tí màá fi gba lọ́ọ̀yà. Ṣáwádà tí jẹun kánú ni màmá ní mò ń wá lọ́ọ̀yà kan kiri. Ìyẹn ni mò ń bábọ̀ tí mo dé tí mo tún bá yín náà nù lé báyìí ẹ. Àbí ìwọ lọ́wọ́. Ta ni mo ṣẹ̀ gan? Ta ni mo ṣẹ̀ tí ó dáríjì mi? Ta ni mo ṣẹ̀? Àbírò ayé wo ni mo wá yìí Ọlọ́run ọba?
Mummy, ó ti tó, ẹ má sunkún mọ́ ẹ. Ẹ wo, before kó tó di pà ń bọ̀ lé, èmi àtẹ̀gbọ́n mi gan àti gọ̀gọ̀ yìí dáadáa, bó kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Èmi ò bá rò yí pé ká fi school lẹ̀ for the meantime náà o. Tá bá dẹ̀ lówó, á padà sí school. Because mummy, kò sí ọ̀pọ̀ bí kankan. Òun ni ẹ ń fi ilẹ̀ láti ta tún bójúlé. Òun lẹ́lẹ́rọ̀ mi tuntun wà bẹ́ẹ̀.
Ọlọ́run dẹ̀wọ́ mi níra. Am I not a failure? I'm a failure. I'm a failure.
Ṣé ro bínú kò kọ́ra wọnú egungun ká torí àwíjàre kí tó tán lẹ́nu.
Ṣé ìyá ni mí báyìí?
Ìyá Bọ́lá,
Ìyá Jídé mò ń gbọ́ ẹ.
ó sú mi.
Ìfẹ́ àti ilé ayé kan sú mi lọ́wọ́ tí mo wà yìí. Ikú ò máa rọrùn láti kú mà ní. Béèyàn bá kú, ó yá ju bí mo ṣe ń ráre yìí lọ. Wò ó, àwọn ọmọ ẹ̀ ilé náà wà báyìí o. Wọn lọ school. Kò dẹ̀ sí torí nǹkan méjì, torí owó yìí náà ni. Gbogbo nǹkan ìní bàbá wa tó fi ilẹ̀, àwọn aṣọ olówó iyebíye tó fi sílẹ̀ kó tó di pókú, gbogbo ẹ̀ pátá ni mo ti kó tà tán. Ẹ̀ ṣèbí ńgbà tá a ti rí nǹkan tà là ń rọ́nà àbáyọ díẹ̀díẹ̀. Ní ìsìn tá a wà rí nǹkan kan tà mọ́ nǹkan, kí ni mo fẹ́ bọ́ lọ́hùn fà? Ó sú mi pátápátá, mi mọ̀nà àbáyọ mọ́ bí mo ṣe wà yìí, mi mọ̀ o.
Ìyá Kúnlé, ṣé o fẹ́ fi ìrònú ṣe ra ẹ léṣe ni? Ṣé tí n bá ránṣẹ́ sí ẹ, bó ṣe máa déjú mọ́lé nìyẹn tó máa máa ronú tí wàá kàn máa sunkún? Àbí mo sọ fún ẹ pé ó sún mi ni? Ṣé bí ńgbà tí ọkọ tiẹ̀ náà ní lọ́wọ́, oúnjẹ àárọ̀ ọ̀dọ̀ ẹ máa ní, tọ̀sán ọ̀dọ̀ ẹ, tálẹ́ ọ̀dọ̀ ẹ máa ní, ó máa sọ pé ó sún ẹ ń gbà yìí. Báwo ni màá ṣe wá sọ pé ó sún èmi náà láti ṣe fún ẹ?
Ìyá Bọ́lá, ó kàn ń sọ bẹ́ẹ̀ ni. Ebe lẹ́ran ara ni gbogbo wa. Nígbà tí ìṣe tèmi torí tèmi lọ́lọ́run ṣe dá ẹ. Ìwọ náà ni màá wá máa bá ní gbogbo ìgbà. Owó last semester àwọn ọmọdé, ìwọ náà ló kó sílẹ̀ tí mo fi san. Kí n tún máa bọ̀, kí n tún ní mo tún dé. Ṣé ẹlẹ́ran ara ni gbogbo wa, ṣé kò ní sú wọ náà ni?
Ìyá Jídé, kò ń ṣe bẹ́ẹ̀. Wò kó tiẹ̀ tó sọ̀rọ̀ rárá, mo mọ gbogbo àléébù ẹ̀. Èmi náà mọ̀ pé òun ronú pé ó wà happy. So títorí yẹn náà mo ṣe ní pé kó wá. Mi ì dẹ̀ sọ pé ó sún mi nìyẹn. Wá dẹ̀ wá. Ẹ̀hẹ̀n, tí ẹ gbọ́. Ṣé gbogbo àwọn businesses tó ń ṣe káàkiri, ṣé tó bá rówó wàá lè ṣe?
Irú ìbéèrè ńlá wo ló béèrè? Ṣé bí mo ṣe wá jókòó tí mi ò rí kan ṣe kan, ṣé o rò pé ó tẹ́ mi lọ́rùn ni? Ṣé bá jẹ́ gbárùn náà ni? Nígbà tá a dẹ̀ rówó gbọjà míì, kí ni mo wá fẹ́ bọ́ lọ́hùn fà?
Alright. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ní pé mo ní ẹgbẹ́ kan tí mò ń ṣe, ẹgbẹ́ cooperative, ìyẹn alájẹṣẹ́kù. Àwọn náà máa ń help mi láti fún mi lówó tí mo fi ń ṣe àwọn businesses mi. So mo dẹ̀ jẹ́ èèyàn pàtàkì nínú ẹgbẹ́ yẹn. Tí n bá mú ẹ dé bẹ̀, wọ́n á lè help. Although téèyàn bá dé inú ẹgbẹ́ yẹn, èèyàn máa ń lò tó 2 years o kó tó di pé wọ́n máa fún un ní owó o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ààyè mi, torí tí wọ́n bá yá èmi lówó, mo máa ń tètè dá owó yẹn padà. Tí wọ́n bá dé bẹ̀, torí ipò tí mo wà, mi rò bó máa lò ju oṣù kan àbí oṣù 2 lọ kó tó di pé wọ́n máa yá ẹ lówó.
Ìyá Bọ́lá, ìyẹn ni pé ìwọ ní ẹgbẹ́ kan tó ń ṣe, tẹ́ ń ṣe cooperative ń bẹ̀, lóde sọ fún mi láti jọ yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nítorí ọ̀rẹ́ tó bá fi ọ̀nà ibi tóun ti ń jẹ, tó bá fi hàn ẹ̀dá alààyè ẹgbẹ́, ó nífẹ̀ẹ́ gidi ni. Ó ṣé, mo dúpẹ́. Gbogbo ìgbà tó bá ti sọ pé ó yá báyìí, ó ti yá o. Ó ṣé ọ̀rẹ́, ojú ò ní tiẹ̀.
No, dìde, no kò tó yẹn dìde.
Ó ṣé, Ọlọ́run dáwọn ọmọ sí fún wa, á jèrè ọmọ láṣẹ Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ẹyẹ wẹ́rẹ́wẹ́rẹ́, abìyẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹyẹ wẹ́rẹ́wẹ́rẹ́, abìyẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Àgbìgbò ni wọ́n ràn. Ẹyẹ ayé o.
Àrígbò ni wọ́n ràn, ẹyẹ àwọn àgbàlagbà.
Ẹ kú pàdé òní o.
Ìpàdé àpò òní àtúnyẹ wá o.
Àárín ọlá, wo ètùtù tí wọ́n ń ṣe fún gbogbo àwọn ẹlẹ́yẹ pátápátá, òun láti ṣe fún ẹ yìí o. Ó wá kù kí wọ́n fúnra rẹ̀ kó sọ̀rọ̀ jáde.
Ẹ ṣeun. Kí ni mo fẹ́ sọ? Mi ì tiẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ. Torí ipò tí mo bára mi, ó jẹ́ ìyàlẹ́nu fún mi ni.
Gbé ẹnu ẹ sàn. Irú àyè wo ló tó fẹ́ wà tójú àyè tó wà yìí lọ? Orí àwọ̀ ẹlẹ́yẹ, inú rẹ̀ ò dùn. Orí àwọ̀ ẹlẹ́yẹ, ó yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Wo ṣọ́ ara rẹ, kó má bàa kan dín nínú yọ̀.
Ẹ dákun ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ má bínú sí i. Ó bá lójijì ni. Nígbà tí mo ń mú bọ̀, mo sọ wípé mò ń wùmọ̀ ní ẹgbẹ́ àwa cooperative. Kò wá mọ̀ yìí pé ẹgbẹ́ tó ju ẹgbẹ́ cooperative lọ, òun làwa wà.
Àárín ọlá o, kò sí àsìkò fún wa rárá. Ó yá sọ nǹkan tó bá wá ní pàtó kọ́lọ́hún fọ̀ hàn.
Ẹ ṣé. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Ìyà ń jẹ mí, ìyà ń jẹ mí gidi. Ìṣẹ́ bá mi múlẹ̀ bí mo ṣe wà yìí. Ẹ wo, mo fẹ́ lówó, mo fẹ́ ní ọlá, mo fẹ́ ní ọlà, mo fẹ́ kí àwọn èèyàn rí mi kí wọ́n máa bu iyì fún mi. Ẹ rí èyí tó kù nígbèésí ayé mi tí mo fẹ́ lò lórí èpẹ̀, inú ọlá inú ọlà ni mo ti fẹ́ lò, torí ẹ̀ ni mo ṣe wá, ẹ gbà mí.
Ìyẹn wà lẹ́nu ẹ tẹ́lẹ̀ ló wá wí kọ̀tọ̀ kọ̀tọ̀. Ò bá dọ́dọ̀ àwa àgbà, àwa la lówó lọ́dọ̀, àwa la nílé, àwa la ní ọrọ̀, àmọ́ àfikọ́ gbà kan lọ́wọ́ ẹni.
Fi kan gbà kan.
Àárín ọlọ́mọ Àdùkẹ́ o, gbogbo ohun tó tọrọ lọ́wọ́ àwa àgbà pátápátá la ti gbọ́, a sì ti mú iṣẹ́ ṣe. Ó tọrọ owó, ó tọrọ ọlá, ó sì tún tọrọ ẹ̀mí gígùn. Ṣùgbọ́n kí gbogbo ẹ̀ tó wá jọ fún ẹ, wàá mú nǹkan abẹ̀mí bẹ̀jẹ̀bẹ̀jẹ̀ méjì sílẹ̀ fún wa, àbí?
Bẹ́ẹ̀ni.
Abẹ̀mí gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀ méjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ jọ̀ọ́, kò yé mi, bóyá kẹ́ ẹ là yé mi dáadáa.
Àárín ọlá kò yí ọ ni, àpẹẹrẹ owó rẹ yóò gba ohun ẹ̀mí abẹ̀mí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọwọ́ rẹ tí ó sì gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ ara rẹ.
Ẹ ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ wo, gbogbo ẹgbẹ́, ẹ ṣàánú mi ni o, ẹ ṣàánú mi, nítorí àwọn ọmọ yìí náà ni mo ṣe ń jìyà, nítorí àwọn ọmọ wọ̀nyí ni mo ṣe wọ ẹgbẹ́ tí mo wọ̀ yìí. Nígbà tẹ́ bá wá gbọ́ odidi méjì nínú ìkúnlẹ̀ mẹ́ta tí mo ní, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Wo àárín ọlá àbí kí wọ́n ti pè ọ́. Wo èṣù a máa fúnni lówó o, èṣù a máa fúnni láṣọ, àmọ́ májẹ̀mú tá a bá ṣe pẹ̀lú èṣù àmọ́ gbọ́dọ̀ yẹ. Ní tí àwa àgbà fẹ́ òun ni wọ́n sọ fún ọ̀hún o, dandan ni ó sì gbọ́dọ̀ múṣẹ.
Wo Àárín ọlá, ọmọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ abo bíi tiẹ̀, ó ní nǹkan ètùtù owó tó béèrè fún o, ó sì gbọ́dọ̀ mú wá gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ kó tó tó ọjọ́ 7, torí kíjọ́ 7 tó kò, owó tó béèrè fún yóò wọlé tọ̀ wá. Àmọ́ tíjọ́ 7 bá fi pé tó ò tí ì san nǹkan ẹ̀jẹ̀, àfàìmọ̀ kí n tó burú jù bẹ́ẹ̀ lọ kó má ṣẹlẹ̀.
Kó padà sílẹ̀, kó padà sílẹ̀. Dọ́là, dọ́là ni olókùnrin ẹ̀ lókùnrin ẹ̀. Rí mi o, Ọlákúnlé, ṣé ó dẹ̀dẹ̀ lójú pé èèyàn kankan ò rí ẹ nígbà tó ń gbé bọ̀?
Àmọ́ mi alójijì náà jù mọ́ mi láyà bí gbogbo ń ṣe rọ́ lọ́nà báyìí kí n fẹ́ yọjú síta, ọ̀kadà kan tí mo rí báyìí mo kàn sáré lé mú mi, òun ló gbé mi déwájú tàbí nísinsìnyí kò sẹ́ni kankan tó rí.
Mọ́mì, bọ̀dá mi, àǹtí mi, ẹ mọ nǹkan tí mi suggest nsìn. Èmi rò yí pé ká lọ tọ́jú owó yìí síbì kan because torí àwọn ọlọ́pàá ó lè máa fi mú fílẹ̀ káàkiri bíbà. Àbí kílẹ̀ ni mò ń wí?
Ó tó ni mọ́mí o, èmi ò bá ní ká lọ sẹ́ńkùlé ọ̀dọ̀ wa, ká bò mọ́lẹ̀ níbì kan, ká tẹ̀ yìí find out kan tó fẹ́ ṣẹlẹ̀ náà.
Dákẹ́ dákẹ́ dákẹ́, ò tiẹ̀ rí sọ rárá, rí kí ni mọ́lẹ̀ kẹlòmíì tún débẹ̀ kó tún lọ gbé. Ṣe rí security owó yìí, ẹ dáadáa mi, kò sí tí ó ṣe, ṣó ti yé yín báyẹn? Ẹnì kankan ò sì ní léèyàn kankan wọnú ilé yìí débi tí wọ́n mọ̀ pé nǹkan kan wọ. Torá àjẹgbì àti bá wọn kú gbì sẹ́yìn rówó ni. Ẹ rówó, ẹ rówó sílẹ̀.
Báwo ló ṣe ń ṣe?
Mummy, inú ni.
Báwo ló ṣe ń ṣe? Kí ló jẹ? Kí ló jẹ?
Mi jẹ kókó.
Kí ló wá fẹ́ fa inú rírun yìí?
Mi jẹ kókó, mummy.
Má dẹ́rù bà mí. Báwo ló ṣe wá ń ṣe yìí? Ó ju inú rírun lọ ní. Ṣe sùúrù o. Mò ń ronú kí ni. Inú. Ọlákù. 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 Ah! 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 Ẹgbẹ́ mi o! Ọlákù! Ọlákù!
Mi.
Ọlákù!
Ọlákùjọ.
Ẹ̀yin méjèèjì ẹ kúkú mọ nǹkan kan. Ẹkún tí mò ń sùn èmi ló yé.
Ẹ má sunkún mọ́. Láti ìgbà tó Ọlákù ti kú, everybody ti wá kí wa bíbá. Ẹ wò, tẹ́ bá ń ṣe báyìí, gbogbo yòókù máa máa wọlé kí wa ní kí ọ̀fọ̀. Ó ti tó o, mọ́mì. Ó ti tó o.
Òfurú, mi ò sunkún mọ́. Àmọ́ ṣé kò yẹ kí n query Ọlọ́run? Mo ní ṣé kò yẹ kí n bi Ọlọ́run ní ìbéèrè? Ó ṣe wá jẹ́ pé Ọlọ́run fi ọ̀rọ̀ tèmi ṣe àfikàn gbà kan lọ́wọ́ èèyàn. Ó ṣe jẹ́ ńgbà tí ire ayọ̀ mi wọlé lọ́mọ mi wá fòṣọlẹ́ lókun. Kí ló dé? Látijọ́ tí mo ti jìyà bọ̀ tó yẹ kí jókòó kí n máa jọrọ̀ ayé mi lọ́mọ wa kú.
Ẹ má sunkún mọ́. Mummy, mo fẹ́ kẹ́ ẹ gbà wípé ikú Ọlákù ó dùn àwa méjèèjì ju ẹ̀yin gangan lọ. Ṣùgbọ́n kò sí nǹkan tá a lè ṣe sọ́lọ́run ọba. Ọlọ́run ló fún yín, òun náà ló tún gbà padà. Àpẹẹrẹ ni mọ́mì. Ẹ wo ìgbà tá a ti ń jẹ̀yà bọ̀ láti inú ilé yìí, tó wá jẹ́ ọjọ́ ayọ̀ tá à ń dunnú tá à ń yọ̀, lọ́lọ́run tó wá fi ọjọ́ ikú Ọlákù sí. Mọ́mì, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbé ìbànújẹ́ yìí ká gbé kúrò nínú ilé yìí. Ẹ̀yin náà lẹ sì lè ṣe fún wa. Mo ti pe àbúrò mi, mo ti rọ̀, mo ti bẹ̀ ẹ́. Ẹ̀yin náà ló kù. Ẹ jọ̀ọ́, ẹ gbé sọ́kàn. Mo mọ̀ pé kò easy, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbé sọ́kàn. Ó má sunkún mọ́. Ọ̀nà mo fẹ́ kí mọ́mì máa ké ni. Ìyá máa wọnú ilé lọ.
Ìbírónkẹ́ mi Àdùnní, ìwọ náà mà tún ń lọ nìyí. Ìwọ náà ó fò ṣánlẹ̀, ó tún kú.
Àṣé wọ́n ti wí fún ọ tẹ́lẹ̀ pé kò sọnà lórí àpáta. Ó wá tọ̀nà títí ó dóríta mẹ́ta ọ̀nà àrà o.
Ayé ẹ má fi gé mi, ẹ má fi gọ́mọ mi, abẹ́fẹ́lẹ́. Ẹ má fi gé mi, ẹ má fi gárá ilé mi o, abẹ́fẹ́lẹ́.
Tó bá pẹ́ wọnú kíláàsì ẹ̀ báyìí, ó ti lọ nìyẹn.
Ayé ẹ má fi gé mi, ẹ má fi gọ́mọ mi, abẹ́fẹ́lẹ́. Ẹ má fi gé mi, ẹ má fi gárá ilé mi o, abẹ́fẹ́lẹ́.
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà. Ó dẹ̀ yẹ kẹ́ pàdé àwọn bọ̀dá Kúnlé lọ́nà o. Láwọn náà dẹ̀dẹ̀. Dráfà tún sì ni.
Mo mọ̀ pé ó ti drive out tó ṣe. Báwo ni gbogbo ẹ̀, ṣé kò sí problem ṣe?
Bàbá mu má wá. Ẹ̀yin náà Ẹ promise mi pé ẹ máa ra designer aṣọ fún mi, pé ẹ sọ pé ẹ máa ra kàfikín fún mi.
All right. Èmi mo promise ẹ ní Kevin King, máa worry. Màá rà mí gbàgbé.
Àti bàtà combat.
Màá ra gbogbo ẹ̀ fún ẹ.
Thank you very much.
Mọ́mí.
Olórí burúkú ni ẹ bí mo ṣe ń wọ̀ ẹ́. Kàmọ́rù àbí kí náà ló ń jẹ? Olórí burúkú ni ẹ bí mo ṣe ń wọ̀ ẹ́. Ṣé ẹnu géètì tí wọ́n fi ẹ́ ṣọ́ ibẹ̀ ló wà tó ti ń wí wóróworó yìí tó sọ̀rọ̀ ẹ di fáìn bàrà kalẹ̀? Kúrò níwájú mi. Oníranù ọmọ tó yìí ò gbọ́n. Sórí tí bá gbé gbàdú fún ẹ, wàá máa ṣe ẹyinjú ẹ̀yẹn lẹ̀lẹ́ ni. Ọ̀dẹ̀.
Mọ́mí, má bínú mọ́.
Ẹ mà káàbọ̀. Mrs. Millionaire, ìyàwó olówó gbó tí sílẹ̀kùn fólè. Dúró náà, ṣé etí ẹ̀ di ni? Ó kì í gbọ́rọ̀ àbí?
Kí ni mo ṣe mà?
Kí ló ṣe? Ẹ mélòó ni mo fẹ́ sọ fún ẹ wípé mọ́tò yìí àtẹ̀yìn tó wà níwájú ẹ̀ yìí, mi ìfẹ́ kẹ́ ẹ máa gbé jáde. Tí ìbá ṣe pé bóyá àní òde pàtàkì àbá ní ìnáwó ṣe, mi ìfẹ́ kí mọ́tò yìí máa jáde. Ẹ ńgbà tó gbé adúrú mọ́tò yìí jáde, mọ́tò olówó iyebíye tó gbé jáde pé ọkàn ń jáde lásán tí o lè bá àtàkì ẹ tán bá gbà lọ́wọ́ ẹ̀ ńkọ́, kí ló fẹ́ máa sọ?
Mọ́mí, ẹ ṣáà mọ̀ pé mi kì í ṣe ọmọdé mọ́. Èmi náà ò ní gba ibi tó lè bá ti ń attack mi.
Ìwọ iṣẹ́ ọmọdé. Èmi ò mọ̀ wípé tó lè bá fẹ́ àtàkì èèyàn àkọ́kọ́ laago gbọ̀n pé mo mà ti ń bọ̀ o ni wàá fi mọ̀ náà bí tó yẹ kó o gbà tètè ò yẹ kó o gbà. Òpònú tó bá yá nísìn wọn ni wọ́n rí ìyá ọkọ̀ kan tó ń kanra. Mo dẹ̀ mọ̀ tí mò ń ṣe o. Ṣé mọ́tò eléyìí kò tí ì tó gbé jáde? Mọ́tò eléyìí ò tí ì tó fọmọlúàbí. Gbé kọ́kọ́rọ́ ọwọ́ ẹ̀ fún mi. Fún mi ní kọ́kọ́rọ́. Lákọrí. Wò ó sílé, mi ìfẹ́ kó sọ mí lẹ́nu. Mi ìfẹ́ kó sọ mí lẹ́nu. Kì í ṣe pé bóyá mò ń kanra. Ohun tí mo dẹ̀ ń sọ ó yé mi. Ẹ wo ọmọdé nìwọ àtọkọ ẹ̀. Wọ́n dẹ̀ ní tí iṣu ẹni bá ta báyìí, èèyàn máa ń fọwọ́ bò jẹ ni. Ẹ má pariwo ara yín fáráyé. Ẹ má jẹ́ kán fi yín lá mi lójú. Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣùgbọ́n tó bá lọ́rọ̀ tí mo sọ tó bí ẹnu má bínú.
Rárá.
Ẹ ìbò ní ṣóde dùn.
Bẹ́ẹ̀ ni. Ó ti sú èmi o. Ó ti sú mi. Tí má ní kò sú mi, irọ́ ni mo pa. Kí ló dé? Kí ló dé tí mọ́mì fi ń ṣọ́rin ẹsẹ̀ mi nulẹ̀? Tí má gbélé mi mọ̀ gbé, tí má gbé tọ́ mi mọ̀ gbé. Tí má béèrè nǹkan lọ́wọ́ mi lọ́wọ́ ẹ̀ wá ní kí má béèrè nǹkan lọ́wọ́ mọ́mì á ní kí lọ́ fẹ́. Bàbá ń bá rí ẹ̀. Wo àwọn fleet of cars tó ní nà. Mi ní free access sí kankan nù ẹ̀. Tí má fẹ́ jáde, mọ́mí à ní bí a kì í lọ gbọ́kadà ní mọ́tò kan ní mi gbọ́dọ̀ gbé mọ́tò ilé ni kí n gbé. Mo wá ń gbé, àwa ń gbé inú èmi àti mọ́mí wá dàbí orogún nínú ilé. Ṣé bí ọkọ mi ni àbáwọn ló ń fẹ́ ni? Torí kò yé mi o. Àmọ́ rántí ò sọ pé gbogbo nǹkan tí màmá là kọjá nínú ilé ẹ̀ lélẹ̀. Torí kò yé mi, inú òkùnkùn bírímù bírímù ni mo wà.
Sílé, ó ṣe fi rẹ̀ lọ́kàn balẹ̀. Ẹ́ dúró ná. Ǹjẹ́ o mọ̀ pé mo love ẹ sá? Dúró sóò nífẹ̀ẹ́ mi mọ́ ni? Àbí báwo ló ṣe ń dọ̀rọ̀ lé báyìí? Tó tọ́ mọ̀ pé gbogbo nǹkan tí mọ́mí ń ṣe fún ẹ ò dáa. Èmi náà dẹ̀ ń rí. Ṣùgbọ́n ìyá méjì ò kì í bíyàn náà. Tó bá ti bì ní lọ́mọ, ó ti di òrìṣà fún ni. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, wọ́n ti pé mo gba mọ́mì láàyè náà tó gbogbo level yẹn. Yàrá mi. Ẹ wo gbogbo àwọn flowers mo ti lọ kó wá sí. Wọ́n á pé kí ní ẹ̀jẹ̀ jù. Wọ́n máa tó kó dé kò ní sí gap rárá. Mo fẹ́ ṣe ní atákéré iyọ̀ dùn.
Wo ló ti ń gbèrò eléyìí? Àdúrú tó tó yìí tó rì mọ́lẹ̀ síbí tó ò dẹ̀ jẹ́ kí n gbọ́.
Mọ́mì, mo mọ̀ ìyá tó bí mi lọ́mọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni èmi gangan mọ́ra mi. Ká pé mo ti sọ̀rọ̀ ilé yìí fún yín tipẹ́tipẹ́. Ǹjẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wá síbí lónìí, ẹ̀yin náà rí bẹ́ẹ̀ ṣe fìlẹ̀. Mo rí pé inú yín ń dùn. Tí n bá ti sọ fún yín tẹ́lẹ̀ kò ní jọjúmọ́ lọ́jọ́ tòní. Ìdí nìyí tí mo ṣe fi ọ̀rọ̀ ilé yìí ṣe suspense pé níjọ́ tí máa parí ẹ̀ ni màá tó jẹ́ kẹ́ gbọ́.
Ara ni. Wo ọkọ mi, ara ló dá. Ọmọ tó wù mí mẹ́, kò tóbi jù, bẹ́ẹ̀ ni ò kéré jù, ó moderate, ó mọ níwọ̀n, ó dẹ̀ neat. Ah, wo, ó kùnà wo, wàá máa rí ṣe.
Àmín.
Ọlọ́run túbọ̀ máa gbọ́wọ́ ẹ̀ sókè.
Àmín o.
Gbogbo tó bá ti ń mú ẹ lọ́kàn ní ṣíṣe báyìí, bẹ́ẹ̀ lọ́lọ́run máa fàṣẹ láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Kárí ọ̀ya mi, ẹ kú ìnáwó, ẹ̀mí yín á gbé bẹ́ẹ̀ o, ẹ̀mí yín á lò.
Yes. Àmín o. Àmín.
Mọ́mì, ó dà pé ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo gbọ́ pé ẹlẹ́ láìkí lé yìí.
Ah, ẹ̀gàn ni ẹ̀, ó wù mí o. Ah, ó wù mí.
Ó wù yín dọ́kàndọ́kàn.
Ah, ó wù mí.
Ǹjẹ́ mọ ẹni tó ní ilé tẹ́ wá wò yìí?
Ṣé bí n tó sọ náà ni pé ìwọ ló kọ́? Mo dẹ̀ mọ̀ pé láṣẹ Ọlọ́run, ẹ̀mí yín tó kọ náà ló máa lò lágbára Ọlọ́run ọba.
Ó dà náà tó bá rí bẹ́ẹ̀. Ẹ̀yà mi, bá mi jẹ́ kán mọ̀.
Yes. Mọ́mì wa, ẹ̀yin lọ́lọ́run jogún ilé yìí fún un. Ẹ̀yin gangan lẹ ní.
Kúnlé, o gbọ́ ohun tíyàwó ẹ̀ sọ.
Ah, mọ́mì, mo gbọ́ nǹkan tó sọ. Ó lẹ́yìn lẹ́ni ilé yìí. Ó jọ yín lójú. Ẹ má jẹ́ kó jọ yín lójú mà. Á bóyá ẹ mọ ipò tí ẹ wà lọ́wọ́lọ́wọ́ yìí. Mọ́mì, àbẹ́ mọ̀ pé ojú máa ń tì mí pẹ̀lú àwọn èèyàn ńlá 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 tó máa ń wá yín wálé. Kọ́ ní ọmọ ẹ màmá ọmọ ìyá olówó. Èmi àti yín bọ́lọ̀ sì jogún owó fún wa tó. Kẹ́yìn má ní space títí yín lọ́tọ̀. Ẹ mọ̀ pé ó ń tì mí lójú. Àbí kémi náà wàá mú kọ́kọ́rọ́ mọ́tò mi pé mo fẹ́ lọ kí mọ́mì mi lé. Ẹ mọ̀ bó ṣe máa rí lọ́kàn mi ni. Ìdí nìyí tí mo ṣe rò yìí pé màá dára ẹ̀ pamọ́. Níjọ́kíjọ́ tọ́lọ́run bá fún mi láyè tí ẹ̀mí mi parí ilé yìí, màá ṣe jẹ́ kẹ́ mọ̀.
Ọlọ́run ọba, èmi ló ṣe yìí fún, èmi ló ṣe yìí fún tán. Kúnlé, ó kọ́lé fún mi, aya mi, ẹ kọ́ ilé fún mi.
Ma.
Ọmọ á ṣe bẹ́ẹ̀ fẹ́ yín.
Àmín, àmín o.
Ní agbára Ọlọ́run lójú ẹ̀mí mi, ọmọ á ṣe ìtọ́jú yìí lọ fún yín.
Àmín, àmín.
Àríọlá, ọlá ń sílé lé ẹ jáde. Àbí kìí ṣe ìyàwó Kúnlé tèmi ni? Ó wá lọ kọ́lé dìdìrìn fún wọn, ó ní kó máa gbé, kó má bàa mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin òun àtọkọ ẹ̀ mọ́. Àbí ṣé ìrọ́pọ̀ ó hàn sí ọ? Kò hàn sí rárá wípé ọkọ ẹ̀kọ́ ló lówó tóun ná, tó kàn ń bù, tó ń ná, tó ń kò fẹ́ kó jẹun ọmọ mọ́, kò fẹ́ kí wọ́n jókòó ti owó tí wọ́n fúnra rẹ̀ gbilẹ̀ ẹ̀ mọ́.
Ẹ̀yin àgbà o, ẹ wò ó, tọmọdé ò bá mẹwẹlẹwẹ tí ó sì mọ̀wé lówè, ẹ ṣe jájá méjèèjì báyìí ká kó lè lọ́wọ́ kó lè mọ̀ pé n tó ń ṣe ò dáa.
Wo Àrínọlá, ṣé o mọ̀ pọ́mọ ìyá ọmọ bàbá mi òun lọ́lá ń sílẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Ó sì mọ̀ pé láéláé Ọláṣílẹ̀ ò ní parọ́ fún mi. Yeye gbogbo ẹgbẹ́, Ọláṣílẹ̀ ti lóyún o, ó ti fẹ́ ra kú. Ẹ ṣe jẹ́ ká lóyún yìí ká fi ṣe pàṣọ ká máa fi nà.
Ló bá tán.
Kú làákàyè o, Àríọlá bá ń kọ́.
Ẹ wo, ó tẹ́ mi lọ́rùn, ẹ jẹ́ ó máa ru kiri. Nígbà tí àwọn ẹgbẹ́ tí wọ́n jọ lóyún lásìkò kan náà tó bá ń fi tiwọn bí ọmọ, kóun ó sì mọ ru tiẹ̀ kiri ṣá.
Àṣẹ́gun tún wá gbọ́ o, tó bá wá tó àsìkò tó yẹ kó bí ọmọ ọ̀hún, á tún wá dọ́gbọ́n sí i, á tún yí padà, á fọmọ náà bá pátá tàbí kó fi bókúta.
Ìyá Kúnlé, ọ ìsọtàn.
Jọ̀ọ́ rán mi létí.
Ọ̀rẹ́ Kúnlé tí ń bẹ́ bí ìgalà tó lóun ò mú wọn mọ̀nà tó dúra rẹ̀ lọ́rùn, àwọn wo ló ṣe?
Wọ́n ní.
Wọ́n ní má dára tòun rú o, mi ò ṣe ní dára tòun. Táà tí ẹ̀ tí ì ṣe kankan rárá.
Àṣé òótọ́ ọ̀rọ̀ ẹ dúró wá, ẹ dúró, ẹ dúró, òótọ́ ọ̀rọ̀ ni ṣé bó òótọ́ lẹ sọ.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá.
Bó ṣọkùnrin kódà bó ṣobìnrin.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá o.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá.
Bó ṣọkùnrin kódà bó ṣobìnrin.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá o.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá.
Bó ṣọkùnrin kódà bó ṣobìnrin.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá o.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá.
Bó ṣọkùnrin kódà bó ṣobìnrin.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá o.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá.
Bó ṣọkùnrin kódà bó ṣobìnrin.
Abẹ́fẹ́lẹ́ yọrí ẹ̀sọ́ fàṣẹ bí kò sá o.